Ṣé ló fẹ́ bá iná jà?
Baby, Calm down.
Ẹ o. Okay.
I told you it is not what you think.
It is what I think. Akínyẹlé, it is what I think. Nǹkan tí mo rí fúnra lára mi ni. What other evidence do you want from me? Jọ, kí ló tún fẹ́? Am I daft? Am I stupid? Ṣojú mi fọ́ ni? I read it myself, Akínyẹlé. Mo rí message obìnrin lórí fóònù ẹ. Kò ń ṣẹlẹ̀ kí ni kò ń ṣẹlẹ̀ kejì. Kí ló ṣẹlẹ̀? Kò ń ṣe ẹlẹ́kẹta. Akínyẹlé, ò ní point lé. Mo mú ẹ báyìí ni. Ọlọ́run fún ẹ, ó fún mi, ẹ fún mi, ó fún mi láyè pé kí lè mú ẹ ni. Mo mú ẹ ṣíkún nílé lẹ́yìn ìwọ.
Wá wá, jọjọ, kí la gbé, kí ló jù báyìí? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ tó ń pariwo lé mi lórí báyìí? Ó tiẹ̀ consider àwọn neighbors. Ó ní mo ṣe nǹkan, mo ní mi ò ṣe é. Jọ tí bá ní mo yó, inú mi kọ́ ni ikùn wà ní.
Ó ṣe, ó ṣe, other neighbors wo? Other neighbors wo ṣé wà ní tìjú? You are a blatant liar. Irọ́ funfun ẹ ó pọ̀. Ìwọ wá ń dárúkọ neighbor fẹ́mi. Akínyẹlé, ìwọ lè la inú ẹ kó sọ wípé neighbors pé kó má pariwo, máa dójú tì ẹ́, máa dójú tì ẹ́ nínú ilé, máa dójú tì ẹ́ ládùúgbò, máa dójú tì ẹ́ street, máa dójú tì ẹ́ débi iṣẹ́. Ìwọ máa bá epo wèrè, máa bá epo wèrè ojú òtí ẹ. Akínyẹlé, kí ló dé? Kí ló dé? Ah! Ó gbé mi lẹ́mìí sókè, máa gbé ẹlẹ́mìí gbóná. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Ah! Ẹ mi rí irú ẹ̀ rí.
Bó ṣe dà nìyẹn sìn àbí?
Ah!
Ẹ́ Disrespect wa wọ́n ń sìn àbí?
Ah! Kí ló dé?
O ní respect fún mi mọ́ nínú ilé yìí sìn.
Ẹ gbà mí.
Is that so?
Bọ́bọ́ yóò ní tìjú o. Akínyẹlé, ojú òkè ń tì ẹ́. Ìwọ lè sọ respect látọ̀dọ̀ tèmi. Ìwọ lè béèrè fún respect látọ̀dọ̀ mi. Ah! Mo ṣẹ̀ṣẹ̀ wá mú ẹ báyìí. Máa bá ẹ kanlẹ̀ bíi táyà mọ́tò. Jọ ìwọ òṣìwọ́ lówù tó o deserve respect. O deserve respect mi. Máa disrespect ẹ, máa yẹ̀yẹ́, máa bójú ẹ jẹ́, máa fi ẹ̀kú ẹ rẹ̀, máa kú ẹ mọ́lẹ̀ òní mọ́mọ́, máa sọ ẹ di ẹlẹ́dẹ̀, máa jẹ́ kó o mọ̀ pé òtọ́ wèrè lélẹ̀, òtọ́ wèrè. Kí ló dé wọ́n fi ṣí ẹ ni? Kí ló dé? Akínyẹlé, èyí tètè jìfì, ọ̀la tètè jìfì. Jọ, ṣé kété nìkan ló wà lófin ni? Ṣé kété nìkan ló wà lófin ni? Ah! Kí ló dé? Ọmọkùnrin olójú dúdú yìí, mi mọ̀ tẹ̀wọ̀n olórí burúkú tó ń fẹ́ ẹ. Mi mọ̀ wọ́n, ò fine, ò ugly, ò stupid, ò dá, ò nù normal, orí ẹ̀ ti dàrú. Ṣé wọn nìkan lọkùnrin ni? There are other women outside. They got married to a very decent man, not like you idiot. Idiot ni ẹ. Má bá ẹ pọ̀ wèrè. Ah, wàá rí fíìmù Akíndélé. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Ah, ẹ.
Ṣé tí wàá òkè?
Okay.
Ṣé tí wàá òkè?
Ah.
Jẹ́ kí n sọ fún ẹ. Mọ́ṣúárì ò tí kún o.
Okay.
Mọ́ṣúárì ò tí kún o.
Okay.
Tó ń lọ sókè tó ń bọ̀ yìí. Wo ìṣẹ́jú kan báyìí ni pint ó lọ nìyẹn.
Okay, àjọ ń lọ ni.
Ok, èmi pẹ̀lú ẹ mi tẹ́lẹ̀ ẹ ó ní mo ṣe káàmù.
Máa mú ẹja ní ìwọ kẹ.
Èmi tẹ́lẹ̀ ẹ lọ máa gbọ́. Mo ti mọ nǹkan tó ń ṣe ẹ́. Kò sí problem o.
Okay.
Kò sí problem kankan.
Fine.
Sórí ẹyẹ kan ṣoṣo tó wá wà ni pé torí pé òun rí mi ń lè ló ṣe ń ga tó ṣe ń kúrú. Yes, tó ń tutọ́ lé mi lórí. Èmi olórí ẹ, èmi olórí ilé, your head, your anointed head ló ń tutọ́ lé lórí torí pé orí mi ni o. Sórí by the time tí bá fi lọ for 3 weeks, 3 months tó ò rí mi nínú ilé mọ́, wàá kó bàtà ẹ sọ́wọ́, wàá kó sórí, wàá máa wá mi káàkiri àdúgbò. Yes, excuse me.
Excuse me. Mi ní kó má lọ sọ́fíìsì. Àjọ máa débẹ̀ ni ìwọ. Àjọ máa dé ọ́fíìsì yẹn níṣọ́.
Wá, ṣùgbọ́n pé mo ti wọ̀n ní severally, oríire ló ní kó wá ṣe níbí o. Bí mo lè ṣe ń wo súrà yìí, ó máa ṣòfò kẹ́yìn bí ni. Kí ló há lẹ́nu? Ó ṣe wájú pé tó bá wá káàkiri, tó bá wá káàkiri, wọn ò ní báyìí nídìí iṣẹ́ ẹ̀. Ìdí àwọn obìnrin ló ti máa lọ báyìí. Kí ló ṣe é? Don't tell me you are sorry, my friend. Ṣé mo tó ní kó wá ṣe bí nìyẹn ni? Ó lè fi wá jọ mi. You see me, I'm always on my desk, I'm always attending to people, I'm always doing what I'm supposed to do. Tó bá wá ìkíní tiẹ̀, àárín àwọn obìnrin ló máa lọ jókòó sí, àárín àwọn obìnrin. Iṣẹ́ àwọn ló ń ṣe fún wọn? Ṣé wọ́n níbi tó bá fi ẹlẹ́mọ̀ṣọ́ ṣọ́ báyìí ló máa ń ṣọ́ ni? Ṣé wọ́n dá kọ́ lọ́jọ́ sílé kọ́ ni wọ́n lé ẹni bí iṣẹ́ torí obìnrin? Rárá sá, kò dáa tún wá ṣe. Mo ti kọ̀wé ẹ̀ lẹ̀, bọ̀ pẹ́ńsù ni mo sì fi kọ́. Yes, tí wàá fi báírò kọ́, you are a corner. Bí wọ́n á ṣe nìyẹn bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ irọ́ tó bá tún fílẹ̀ ẹ̀sìn tó padà sọ́dọ̀ ọmọbìnrin nìyẹn.
Ṣé mo ti kọ̀wé, mo ti tẹ́lẹ̀ ṣé. Get out of my sight. Get out. Oh yes, I did. Báwo ni? Good. Ẹ báwo ni pẹ̀lú files àwọn Flashpoint Limited?
Mo tẹ̀ tí fẹ́ wá fún yín update tẹ́lẹ̀ ní, but ìgbà tí mo rí pé ẹ ṣẹ̀ dé, mo ní kí jẹ́ kẹ́ settle down. Ọ̀gá wọn ti send wa ní email padà, wọ́n dẹ̀ ti fix appointment for 17th of this month.
17th of this month?
Yes, sir.
Okay, good. Ṣé lè ti schedule ẹ̀?
Yes, sir, I have scheduled it.
All right, good. Pẹ̀lẹ́.
Yes, sir.
Files mo ní kó treat lánàá ńkọ́?
Mo ti treat ẹ̀, sir. Mo dẹ̀ ti forward email yẹn sí yín, sir.
You have?
Yes, sir.
Sorry, iṣẹ́ pọ̀, iṣẹ́ là ń fọpọlọ sí. Pẹ̀lẹ́ mi, really. Yes. But that will be all for now. Yes.
All right, ó ti tó bẹ́ẹ̀ yẹn.
Ẹ pẹ̀lẹ́, àǹtí.
Bẹ́ẹ̀ ni, bóyá jókòó.
Ṣáájú ṣàǹbó bàjẹ́.
Ẹ pẹ̀lẹ́. Bẹ́ẹ̀.
Báwo ti ṣe yín yóò easy?
Àbí nà ṣe. Ọ̀rọ̀ ọkọ ẹ ni mo pè ẹ́ fún. Ṣó ń gbọ́ mi? Àbúrò mi, mo fẹ́ kó ṣe sùúrù o. Obìnrin tó bá fẹ́ dàgbà, tó fẹ́ dògbò, kì í ṣe gbogbo nǹkan tí ọkọ ẹ bá ń ṣe àbí tó bá ń rí ni wàá máa fi bínú sí o.
Àǹtí mi, ẹ̀ ń ṣeré ni àbẹ́ ẹ̀ mọ̀ ọmọ? Kí ló dé ń ṣe báyìí? Ṣé tó ń sọ fún mi àbí tí mo rí fúnra mi? Ṣé mo nǹkan tí mo rí ṣá? Mo rí message hypertension lórí fóònù ọkọ mi. Àwọn message tó pé tó bá kà á tán, ṣe ní BP máa rise, ó máa wọ 300. Ṣé ní mi lè rí kí n dákẹ́? Kí ló ṣẹlẹ̀? Kóbìnrin máa send message sí orí fóònù ọkọ mi pé òun like bó ṣe fún òun, òun like báwọn ṣe jọ ṣe pọ̀, òun like bó ṣe gbó òun. Àǹtí mi, ṣe ni mi lè rírú ẹ̀ kí n dákẹ́? Irú sùúrù wo nìyẹn? Sùúrù máa ba nǹkan jẹ́ tí nǹkan yẹn ò dẹ̀ ní ṣe ṣe mọ́. Mi lè ní sùúrù, mo ṣe máa ní sùúrù. Ẹ support mi ní situation tá a wà yìí, ẹ support mi. Ẹ jẹ́ ká jọ kógun jà, ẹ jẹ́ ká jọ fèsì ẹ̀. Ah, kò dáa.
Àbúrò mi.
Ẹ àǹtí mi, ẹ support mi.
Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn o. But ẹ̀kọ́ gbígbóná fẹ́ sùúrù o. Ṣé wò mọ̀ pé bó ṣe tẹ̀lé lọ síbi iṣẹ́ yẹn, tó bá jẹ́ pé ọ̀gá ẹ̀ ò jẹ́ èèyàn kan tó wà understanding, ṣé o mọ̀ pé ó lè lose iṣẹ́ yẹn?
Bí ẹni pé mo kí ẹ, àǹtí mi, nǹkan tó jẹ ló yò, nǹkan tó jẹ ló yò. Tó bá sack ẹ̀, ṣe nínú mi máa dùn? Ṣé ni màá máa gbé ọ̀gá ẹ̀ bá máa ṣàdúrà fún ni? Ẹ jẹ́ kó sack ẹ̀ wò. Ṣé bó lówó lọ́wọ́ ló ń kóbìnrin? Ṣé bó lówó lọ́wọ́, aṣọ dúró lọ́rùn ẹ̀, aṣọ tie, aṣọ suit. Tí àǹkárá tó bá ṣámọ́ ní ọrùn, ṣé làwọn obìnrin yẹn ò ní dúró? Mo gbàdúrà kan dá dúró lẹ́nu iṣẹ́. Tí ò bá sí owó lọ́wọ́ ẹ̀ mọ́, tèmi àti ẹjọ́ wà nínú ilé, tí ẹbí jọ kọlà sáwọn méjèèjì lójú, orí ẹ̀ máa pé, tèmi kan máa correct. Àwọn ọmọ yẹn gan ò ní dúró, ò ní dúró. Ẹ fi sílẹ̀, àǹtí mi, ẹ jẹ́ kó gbaṣẹ́ lọ́wọ́, ẹ ríran wò.
Àbúrò mi. Mi ò fẹ́ irú ìwà bẹ́ẹ̀ yẹn o. Don't be self-centered o. Ah ah, but Yẹlé wà responsible fún ẹ náà.
So?
Ah, ṣé wọ́n mọ̀ pé nǹkan tó bá bá ojú, ó máa bá imú ni?
Àǹtí mi, mo ti ń rí yín bí ẹni pé ṣe lè ń support ẹ. Ọmọ ìyá yín ni? Ṣé òun ló tọ́ ọmọ yín ni? Ṣé bẹ́ẹ̀ mi làbúrò ti yín? Etí yín ni mo rí rí. Ẹ support mi, èmi ní kẹ́ support, èmi ní kẹ́ tẹ̀lé. Ẹ má side ẹ. Ẹ ti take side, ẹ ti take side, ẹ ti take side. Ẹ gbọ́ tẹnu mi kẹ́ fi judge. Ẹ gbọ́ tẹnu mi kẹ́ fi judge lẹ́yìn lẹ́gbọ́n mi, ẹ support èmi. Tẹ́yìn bá bọ́ ọkọ yín, tẹ́ bá ń bá farú ẹ̀, mo máa bá yín gbógun tì ní.
Of course, I am taking a side, which is your side.
Better.
I am happily married. Kò ń ṣe pé bóyá ọkọ mi ló mú inú mi dùn bẹ́ẹ̀ yẹn o. But I choose to be happy myself. Èmi náà máa ń rí àwọn moves kọ̀ọ̀kan tó máa ń ṣe. Ìwọ náà dẹ̀ mọ ìwà àwọn ọkùnrin. Mo máa ṣe bẹ́ẹ̀ ni pé mi ò rí ni. But tó bá ti ń pọ̀ jù, mo máa jẹ́ kó mọ̀. Kì í ṣe pé bóyá ẹ̀rùjà ló ń bà mí àbí anything. Mi kò fẹ́ kí anything affect happiness mi ni. And that is why tí ọkọ mi ṣe respect mi gan. Jọ, torí Ọlọ́run, Dámilọ́lá. Mo fẹ́ kó take it easy pẹ̀lú Yẹlé and show him more love than ever. Please.
Love?
Yes.
Love?
Yes.
Love, love.
Yes.
Mo ti padà get ẹ̀yin náà báyìí, ó ti angle tẹ́yìn bá wọlé yẹn, mo ti rí i pé ó fẹ́ lọ pẹ̀lú trend tiẹ̀. Ẹ má rí, ó ti yé mi.
Tẹ́ ẹ bá gbọ́ tèmi, mo ti gbọ́ tiyín.
Gentlemen and ladies, sorry I have to disturb your daily activities in the office because of this short meeting. Actually, it's going to be a very short one, but you need to be here because you guys are senior staff here. What I'm actually going to do here is I want you to be witnesses to the sacking of Mr. Gbadamosi. Mr. Gbadamosi has been a very good worker with us, a very good gate man, diligent at work. He does his work very well. But he will not have the opportunity to serve us again because today I am going to sack him. Yes, I hire and fire. So, Mr. Gbadamosi, you have to go home.
Ẹ ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ má sack mi. Kí ni mo ṣe? Ẹ jọ̀ọ́, iléeṣẹ́ yìí ni mo ti ń rówó tí mo fi ń feed family mi. Ha, ẹ dáríjì mi tí bá ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Mr. Gbadamosi, mo ṣe sọ́tàn sí ní ẹ ṣe wá, ẹ ń ṣiṣẹ́ yín bí iṣẹ́, ẹ mọṣẹ́ yín, ẹ mú iṣẹ́ yín lókùnkúndùn, ẹ ṣe anybody. But èmi lèmi ní ilé iṣẹ́ mi and I hire and fire. Èmi ni mo hire yín, èmi náà mo dẹ̀ ní kẹ́ máa lọ báyìí. Ẹ ṣe mí. Ṣé ti gbọ́? Ẹ wo ọkùnrin tó dúró lẹ́gbẹ̀ẹ́ yẹn, ó ní ó máa replace Mr. Gbadamosi. From now on, he's going to be our new gate man. Unfortunately, manager is not around today, but then I'm sure you will tell him everything that is happening today. That is if I do not call him on phone, but I'm sure you get to know about the dismissal of Mr. Gbadamosi and the arrival of our new gate man.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
So you can go, you can go. Please. I do not wish to shout, so go. Somebody tell him to go. Go. Gentlemen and ladies, is our new gate man. Young and vibrant, and please, má jẹ́ kí anybody report ẹ pé o ò ṣiṣẹ́ dáadáa. Torí ẹ̀ ń ta lé lọ torí tiẹ̀ ń sìn kò ṣẹ̀ wá, ó dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa. But I believe pé you as a young man, ó yẹ kó ṣiṣẹ́ better la ṣe gbà ẹ́ sí ìbàyẹ̀. Anybody ò gbọ́dọ̀ report ẹ o. Manager ò sí nílé, tó náà bá dé a máa sọ. Tó bá ti lọ ṣe anything, small mistake báyìí, ó lọ nìyẹn o. I mean, like you know, I hire, I fire. All right. Yes, sir. Thank you very much. Uniform àti every other thing will be given to you and you dress properly. In this office, we are friends, so you don't fumble. You fumble, you go. I hire and fire. So thank you very much, everybody.
Kí ni Mr. Gbàdámísí, kí ni wọ́n bá wá ṣe fún ọ̀gá pátápátá tó wá di pé wọ́n ń fún ní sack letter?
Ṣé bí gbogbo yìí wà níbi tó ti ń ṣe meeting, ṣe bọ́ọ̀gá ń sọ̀rọ̀ gbẹ̀yìn, gbogbo yìí ṣe bí odi síbẹ̀, kò sẹ́ni tó lọ́rọ̀ tán. Ah, èmi ò mọ̀ o, bóyá kẹlẹ̀ lọ bí wọ́n.
Bọ́ ṣó mọ̀ pé bó ṣe sọ gan, ó ń bá fùlẹ̀ mi gan. Bọ́ ṣó mọ̀ pé gbogbo wa la mọ̀ pé ní company yìí, kò sẹ́ni tó ever fẹjọ́ Mr. Gbàdámọ́sí sùn pé ó ṣẹ̀. A dẹ̀ mọ̀ pé iṣẹ́ ẹ̀dẹ̀ ni kò kí ń fi ń ṣeré. So what could have been the problem?
Èmi kúkú mọ̀ pé wọ́n máa ń pín sack letter wọn ní tẹ́tẹ́ nǹkan kò lè kọ́ èmi, ó ṣù ọ̀fẹ́ mi ni.
Kò wọ́n máa gbọ́rọ̀.
Good morning, ma.
Good morning. How are you?
I'm fine, ma. How was the night, ma?
Very well, thank you. And yours?
Mine was all right, ma. Ma, if you permit me to say something this morning, my day will be fine.
Okay, go ahead.
You're simple and elegant.
And casual as well.
Yeah.
But thank you.
Are you okay?
Good morning, sir.
What is good about the morning? No, tell me what is good about the morning. Mo wà mẹ́rin láti ẹ̀kọ́ mo hàn. Òun jókòó síbi òun rújọ́ ìṣì. Òun sọ fún mi pé good morning.
Bẹ́ẹ̀ ṣe hàn náà ni mo ṣe lọ sí gate, sir.
Orí mi ò pé nìyẹn o.
No, no, sir.
No, mi mọ nǹkan tí mo ń sọ nìyẹn.
No, sir.
Bí mo ṣe hàn ló ṣe wá sí gate. Tó jókòó síbi tó ń ṣàbò sí tó ń rojọ́. Ẹjọ́ tí wọ́n rán ẹ. Wọ́n ní kó wá man gate. Òun rojọ́ òṣì.
I'm sorry, sir.
You are sorry. You will be sorry. You will be very sorry. And let me promise you, I will sit your case. No, No, ẹnu gate yẹn ti sú ẹ.
Sorry, sir. Sorry, sir.
You will go. Báwo ni why shut gate? Why shut gate? Why shut gate? Why jókòó? Ṣoṣo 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 ṣoṣo. Wọ́n fi ṣe é ni. Mo jókòó síbẹ̀ more than one hour mo hàn. Ó jókòó síbi ó jókòó mo abẹ́ ilé lọ́nà for how many hours? Mo hàn. Òun tó ń ṣì mí wá tóbìnrin. Ó tó ń yẹ sí nìyẹn. Báwo rí?
Báwo ni ìṣẹ̀lẹ̀ yìí?
Oh, ṣé wàá jà rẹ̀?
Ṣé kò wá stressful ṣá?
Not really. Kò wá stressful. In fact, àwọn staffs ilé-iṣẹ́ yẹn wọ́n nice gan. The only person tí mo mọ̀ pé mo lè ní problem pẹ̀lú ẹ̀ later, òun ni manager yẹn.
Ìyáde, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún manager?
Ah, bó ṣe ń bìyàn nìyẹn o. Àwọn olóyìnbó ní first impression lasts longer. Ah, first impression tí màá nìyẹn fún mi lénìí, hey, ó ga. Ṣe ló ṣe bẹ́ẹ̀ ni pé òun lè kọ́ lọ́lọ́run gbélé ayé lé lọ́wọ́, bẹ́ẹ̀ ni pé mo ti mọ yálà ìyá mi rí níbi kan tẹ́lẹ̀ ni. Kò ó torí pé kọ̀ wọ́n nù báyìí tí mi ò tètè ṣílẹ̀kùn, bóyá kò tiẹ̀ like mi ní mi tẹ́ mọ́.
Ó ṣàmọ̀ wípé ṣe lọ sack ọkàn kó tó di pé wọ́n employ ìwọ náà. Ìwọ náà dẹ̀ mọ̀ kan tójú ẹ̀ rí kí ìwọ náà tó ríṣẹ́ tó rí.
Ọ̀rọ̀ lójú sọ yẹn o, ọ̀rọ̀ lójú sọ yẹn o. Ah, ọmọ o ní point, o ní point, o ní point. Ilé ìgbọ̀ngàn lọ́kọ̀ ẹ̀ kéèyàn máa pè ní ìforítì.
Ah, ó ti yẹ, ó ti yẹ.
Ìforítì ni. Tó bá wù kó máa ṣe tiẹ̀, Ọlọ́run máa máa ṣe tiẹ̀ náà ni.
Ẹ wo Ìyáde, mo ṣàmọ̀ wípé as time goes on, ìwà tí manager yìí máa padà dọ̀rẹ́.
Ah, tó bá sọ bẹ́ẹ̀, èmi náà kàn sọ tèmi náà ni. Mo kọ̀ wò pé ah, kí èèyàn meet èèyàn for the first time kó dẹ̀ fún ní irú attitude yẹn. Àmọ̀pọ̀ Ọlọ́run máa kó ayọ̀ lọ́wọ́ torí iṣẹ́ ò easy báyìí. Ó dẹ̀ mo bá ṣe báyìí wá street abẹ́sẹ̀ gbá gbogbo ìgboro kó tó di pé eléyìí bọ́ sí ọmọ ilé ìgbọ̀ngàn ló ń pè ní jìmú sísìn.
Ìyáde, má fọkọ̀ ṣòtúbọ̀, iṣẹ́ gangan ni kò gbájúmọ́.
Òwe owó gọ́mọ̀ rẹ tó ní nà ó yẹ kó mọ̀ pé
Iṣẹ́ ò easy láti rí o.
Ó pẹ́ gan-an láti wá street àwọn abáyẹ fẹ́ kó lè.
Àbí, àbí.
Yes, Káyọ̀dé.
Mo fẹ́ sọ pé kí n rán yín létí owó tí mo bá yín sọ ní àná, sir.
Káyọ̀dé, jọ̀ọ́ ìwọ náà rán mi létí. How old are you now?
Sir?
Ma, tí wọ́n kàn kí mọ́ etí ẹ̀ ni, o gbọ́ nǹkan tí mo bèrè lọ́wọ́ ẹ̀ ni.
29.
29. 29. 29. Àánú ẹ̀ ṣe mí, Káyọ̀dé. Àánú ẹ̀ ló ṣe mí. At 29, there's nothing you cannot do for yourself. At 29, àwọn èèyàn feed the whole family. Yes.
Kò síṣẹ́ náà.
Kò síṣẹ́. Níbo ló wá dé? Ọlẹ́ àfàjò. Ìwọ tí máa kúrò bí tí wàá máa họrun lórí bẹ́ẹ̀dì, máa dé òun ṣe họrun lórí bẹ́ẹ̀dì. Wàá máa ṣe fine boy káàkiri wọ́wọ́ wọ́wọ́. There are jobs everywhere.
Every nook and cranny of this country.
Wọ́n sùn.
Ó họ, ó họ, òun náà nìyẹn lára ẹ̀, ó họ, òun béèrè owó lọ́wọ́ mi, ó họ, ó hustle, ló béèrè owó lọ́wọ́ mi. Káyọ̀dé, mò ń sọ fún ẹ, á tó ẹ tì, ó ṣáàgì lọ́gbẹ́, ó ta òwúrọ̀ lọ́fà, ó wá dédìí ọ̀gbọ́n, wá gbé ẹnu sókè báyìí kó máa ro sí. You are a thief, you are a big thief. Jẹ́ kí n sọ fún ẹ, nǹkan tó bá lọ kíwọ́ sí, tó lọ ń ṣe kinní kan, tó lọ gbé kinní kan, tó ń wọ kinní kan pé òun hustle ni, a lè máa jẹ́ the same surname o, but tó bá dé, oníkálukú máa dán ọmú ìyá ìgbé ni. Káyọ̀dé, ṣó ń gbọ́ mi? I will deny you. Yes, èmi ti ṣe owó tí mo ń ná ni. Mo ṣiṣẹ́, mo jáde lọ wáṣẹ́ ní kí tó ríṣẹ́ tí mo ń ṣe yìí. Tí bá dẹ̀ gbé kówó yẹn, mo máa ronú sí dáadáa kí tó ná. If you think you can sit here and open your big mouth and ask for money as you wish and think you can get it, o ṣe mistake, kò lè work. Olúwa ẹ̀, òótọ́ ọ̀rọ̀ mo sọ fún ẹ yẹn. Small money. Yes.
Ẹ má bínú, mo gbọ́ gbogbo ẹ̀kọ́ tẹ̀sí. Èmi ò bá ní bí a kẹ́ fún wọn lówó yẹn. Ẹ fún wọn, ẹ kúkú ní, ẹ ní enough, ẹ fún wọn. Bó ṣe wà yìí sìn, ẹ ṣàmọ̀ pé wọn ò ṣiṣẹ́, wọn ò níṣẹ́. Bó ṣe wà yìí, wọ́n máa ní ìdówó láti fi ṣàwọn nǹkan kan ní ara wọn, bí àwọn fẹ́ cute up, aṣọ, àwọn nǹkan yẹn tí normal boy máa ṣe, ṣe mọ̀, wọ́n máa ní ìdówó yẹn.
Ṣé mo nǹkan tó ń sọ ṣá?
Kí n fún lówó lẹ́nu ẹ at 29? Ló ṣe ìwọ tó yẹ kó bá mi kó support mi ká bá wí ẹ, tó yẹ kó support mi ká pẹ́nu bò ká bá wí. Ṣé mo ṣe máa ń jókòó sí kitchen yẹn, tó máa ń jókòó sí kitchen bẹ́ẹ̀, tó máa ń wá irú bojú bẹ́ẹ̀, ṣé nǹkan tó like nìyẹn at this age, at 29, 29, 29?
Darling, ẹ dẹ̀ ń pé 29, ẹ ń pè bíi 39. Wọ́n kéré 29, èyí dá yóò lajú ni. Èlò ní gbogbo 29? Bó ṣe wà yìí báyìí, tẹ́ bá fún wọn lówó, bí ìgbà tẹ́ ṣe ara yín lóore náà ni. And then now, èmi ti rí solution. Ọ́fíìsì yín, ẹ fún wọn níṣẹ́ níbẹ̀, ẹ fix wọn sí ọ́fíìsì kan. Ó lè jẹ́ bí àbí secretary, kẹ̀kẹ́ tó lè wo post kan pé irú àbúrò yóò lè máa ṣe ní kò lè, wọn lè bẹ̀rẹ̀ láti ibi tó kéré. Tó bá wà ní ọ́fíìsì yẹn, á tún wá máa yá yín, kò ní sí jà, kò ní sí argument. Irú tẹ́yìn èyí bákan ti ṣe tán láàárọ̀, ẹ kàn ra máa gbé wọn dání, ẹ máa jọra máa lọ sọ́fíìsì, ẹ máa fi gbogbo ẹ̀wọ̀n wọn. Àwọn iṣẹ́ mi gan wà tó pé ẹ̀yin ò ní lè parí, ẹ̀ ní lè ṣe tán lọ́fíìsì. Ẹ ra kàn fún àwọn ya assignment tèmi nìyẹn, ó yá, ìwọ cover ṣàpẹ́ yìí ò sí ń bẹ̀. Ṣe ti understand?
Mo ti understand, mo ti understand pé mo ti ní problem. No, mo ti understand pé mo ti ní problem ńlá, àti pé ìgbà tí mo máa tiẹ̀ lọ síbi iṣẹ́ yẹn tó máa fún mi ní appointment letter, mo sọ pé wọ́n ṣe mistake ni. Wọ́n sọ fún mi pé ìwọ gangan ni largest shareholder company yẹn, tó máa ń gbàyàn síṣẹ́ o, tó lè sọ fún anybody pé ẹ gba alágbájá síṣẹ́ o, tó lè máa gbà síṣẹ́. Are you daft? Torí tó bá yẹ pé o daft, pé o ponú ni, tó bá jẹ́ pé o lórí tó ń rò ni, tó bá jẹ́ pé bí tí o kò máa fi ronú ló fi ń rìn lẹ́ẹ̀lẹ́ ni, ṣé the same surname kí n gbà sí ẹnu iṣẹ́ kọ́ wá ní afẹ́ defraud company ni? Tí nǹkan bá ṣẹlẹ̀, kí máa kẹ́rù bọ̀lé àbí kí máa bá ẹ chief adviser, chief adviser, chief adviser ni màá kó pépà wá báyìí pé wọ́n ti sack mi níbi iṣẹ́ torí pé ó ní kí n gbà á síṣẹ́ lẹ́lẹ́yìn tí mo ń wojú ẹ̀ yìí, tí mo ń wojú ẹ̀ yìí, tó yẹ pé bó ṣe wà lé gan, ó lè kó gbowó company wa kó nà tán. Ṣé kò tí máa gbà lọ́wọ́ mi ń sìn ẹ́?
Ní tẹ mọ́rọ̀ ọ́fíìsì yẹn lè kankan bíi pé.
Mo múlé kankan, mo múlé kankan.
You are. Ẹ tí mo kankan bíi pé nǹkan kan tún special lọ́fíìsì yín tẹ̀ ẹ̀dẹ̀ fẹ́ káàbúrò yín wà bẹ́ẹ̀. Ẹ ṣe báyìí. Nígbà tí ó ṣiṣẹ́ lọ́fíìsì yẹn ni ìyá nírú skin báyìí kí ìyá máa jẹ mo bọ̀.
I go dey suffer fresh like this. Ẹ máa bá ọ sọ̀rọ̀.
Isabella, ṣé wàá dúró bí military person báyìí? Sit, have your seat.
I'm okay, sir. Thank you.
I want you to sit.
I'm okay, sir. Thank you.
If you insist. Dúró Isabella, what is your problem? Kí ni ìṣòro ẹ gangan náà?
Bíi ti báwo, sir?
Ah, no, jọjọ ń dúró lọ. Kí ló kù tó fẹ́ kí n ṣe?
Mo ti fojú sọ, mo ti fi mú sọ, mo ti fi eyín sọ, mo ti fetí sọ, gbogbo ara mi ni mo ti fi sọ̀rọ̀. Ẹ́ kí ló dé, kí ló fẹ́ gangan? Dẹ̀ máa wo, I have quite a number of women out there tí wọ́n jà nítorí tèmi, wọ́n tún faṣọ ya mọ́ra àwọn lọ́rùn kan torí tèmi, wọ́n pọ̀ gan. Ó ti wọ́n yàtọ̀ ọ̀kíní ẹ̀ náà. You know, mo love ẹ gan. I'm serious.
Sir, you're married.
So, ah, so Isabella, so ayé ṣerú ẹ̀ náà. I mean, what difference does it make? Ayé ṣerú ẹ̀ náà. Kò sí nǹkan tuntun kan báyìí tó wà lábẹ́ ọ̀run. Yes, you tell me. Ṣé o gbọ́ rí pé orí married man tó ń tó sóbìnrin káàkiri ń gbòòrò? Almost gbogbo ọkùnrin ló ń ṣe, tí mo ní jẹ́ the first.
Sir, because of the respect I have for you as my boss, òun ni kò ní jẹ́ kí n lash out on you. Ẹ jọ̀ọ́ sir, ayé lè máa ṣe rẹ̀, but èmi mi ò ń ṣe. I don't condone such act. Sir, in your life, ẹ má bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ dídọ̀tí yìí mọ́. Ẹ jọ̀ọ́ sir.
Isa, ah, àgọ́ mi ló máa dé adìyẹ ẹgbẹ́ yìí. Dáadáa dáadáa. Sandra, come back here. Come back here. What impudence! Why does you my drop files on the table mi báyẹn?
Me drop it. I just kept it for you.
In such an uncultured way? No, is that how you were trained to deal with your superiors? Àbí wọ́n kọ́ ẹ ní wọ́n ló gbà?
Superiors. But Mr. Yele, bí mo ṣe ń drop ẹ̀ fún yín tẹ́lẹ̀ nìyẹn náà. Besides, ó dá pé nítorí pé àwọn àfin kan ti dé ń sìn, àmọ́ ṣe mọ́. Whatever.
Sandra. Àrífín tí wọ́n ń wọ̀rọ̀ yìí báyìí o. Ẹ má wọrí, èmi pẹ̀lú yín lọ́fíìsì yìí ni. No problem.
This is delicious, you know.
Thank you. Daddy, ẹ kú kalẹ̀.
Thank you.
Sẹ́ẹ̀dì ni.
Tó bá ti ṣe tán sìn, kì í ṣe pé kò gùn kí lọ́kọ́ lọ sùn. Ó gbọ́ mi sìn, àwọn nǹkan tó yìí máa ṣe fún mi bẹ̀yẹn yìí wà. Irọ́ ìfun lọ̀rọ̀ ni ẹ́, ó gbọ́.
Ìyàwó yìí náà lẹ́kọ̀ọ́ jẹ́ bàbá.
Ẹlẹ́gbẹ́gbẹ́ ni wọ́n á fún ẹ lẹ́sìn iṣẹ́ àná. Mo bí tó ti wá.
Daddy.
Yeah.
Ṣé kí n pé can't get mine get around sí?
No, I'm okay. Lóye títò.
Daddy, you can't be okay. Ọ̀rọ̀ yóò kéré fún yín.
Ṣé o fẹ́ gbọ́? I am okay.
Kí n tiẹ̀? Èèyàn lòun wà òkè, ó ní kò wà òkè. Ọgbọ́n ló ń dààmú nǹkan tó fẹ́ ṣe. Tó bá ti jẹ́ ọkàn tó máa jẹ tán, kó jẹ́ ìyókù mi. Máa jẹun bí gluten.
That reminds me. Hello? Nígbà tí mo ti fi iṣẹ́ dé, mo rí ìwọ àti boy kan lẹ́nu níbẹ̀ yẹn, níta ń bẹ̀ yẹn, tẹ̀ ń sọ̀rọ̀. Jọ, báwo ni tí boy yẹn ṣe jẹ́ nínú ilé mi?
No, wait. As in Lenny?
Yeah.
Who's the person?
He's just a friend.
Just a friend?
Yes, ma'am.
What does that mean? Ẹ wá jọ ń dúró síta lẹ́gbẹ̀ẹ́ ògiri.
No.
A boy that I know or that I don't know?
No, he's just a friend. Ọ̀rẹ́ lásán la jẹ́.
Kò lè jẹ́ ọ̀rẹ́ lásán. Look, o ò lè máa bá wa sọ̀rọ̀ nǹkan báyìí torí arúgbó tiwa náà ṣògiri, kò lè jẹ́ ọ̀rẹ́ lásán. A male friend at your age. What are you saying? This is my word. Anytime, ọjọ́kọjọ́ tí n bá rí ẹ pẹ̀lú ọkùnrin Especially àwọn ọmọ tí jeans ya mọ́ lẹ́yìn ara yẹn. Tó máa ń wọ ṣòkòtò jeans tó ti yá yẹn. Oh God. I will so beat you.
Òun ló gbọ́ yẹn. Yes.
Ah.
Yes.
Ò ní like rẹ̀.
Oṣù ààrẹ kò dẹ̀ fi adé mi dé mi lórí. O gbọ́n sìn. Ọmọ tó da ti bàbá ẹ̀ ni. Èyí tó kù díẹ̀ káàtó títa ni.
Tìyẹ́ ẹ̀ ni o.
Ìyá ẹ̀kọ́ bàbá ẹ̀ ni.
Tìyẹ́ ẹ̀ ni.
Bàbá ẹ̀ ni.
Ìwọ náà tún sọ.
Jẹ́ ká ta sápẹ́.
Ó yẹ kó bá sọ̀rọ̀. No.
Ta ló ń bá rẹ̀?
Rampage o, rògbòdìyàn rampage o. Official o, màlúù dandan ni, màkólé dandan ni o, lu mọ́tò dandan ni. Count it. Wetin money go cost, wetin baby go cost, kí lówó by fire by force, e go turn to rampage o. Remember 6 feet in anything you do. Mo lówó, mo lówó, mo lọ́lá, kò lè bá ẹ lọ tó bá ti kú. You want to dey package o, you don't want to manage o. Rògbòdìyàn rampage o. Bẹ́fà gbùrùgbùrù àfàgbó. You want to dey package o, you don't want to manage o. Rògbòdìyàn rampage o. Bẹ́fà gbùrùgbùrù àfàgbó. Ó yá sí láyé àtàpàdé.
Good morning, ma.
Iyade, how are you?
I'm okay.
Good. Please, you come back to see me later in the office.
All right.
Mo níṣẹ́ kan tí mo fẹ́ rẹ̀.
All right.
All right.
All right.
Thank you.
Yes.
Isabella.
Yes, sir.
Ah ah. How can you be coming to the office at this time of the day?
Sir, it's share lónìí now, and moreover, today is a free day. It's Friday.
Really?
Yes, sir.
Eh. But even at that, so yẹ kó máa bá mi lọ́fíìsì.
Sir, ẹ lè ṣáájú mi dé ọ́fíìsì o, but the most important thing is pé kí n ṣiṣẹ́ mi. That's the most important thing, sir.
Hey, come on, relax. Oh, everything wa kò máa ṣe kókókó wa kò wá máa ránṣọ mọ́ máa sọ òyìnbó. Eh, I was only joking with you.
No problem, sir.
Besides, you look so pretty.
Thank you, sir. Ah, kí ló ṣe yín, sir?
Yeah.
Ṣé gbádùn? What's the meaning of that, sir? Sexual harassment at the place of work? Ah.
Ló gbá mi lọ́wọ́ tó tó yìí. Ó fògùn sọ́wọ́ ni.
Mi ò fògùn sọ́wọ́.
Ah ah. Sórí ẹ̀ lásìkò tó ń ṣe insubordination nìyẹn. Ló lè gbá mi lọ́wọ́ tó tó yìí. Ló lè.
Ah, manager.
Ṣé wàá okay?
Obìnrin ni wọ́n náà, obìnrin lẹ ń ṣe bẹ́ẹ̀ yẹn sí.
So?
Àbí?
Ló fún ẹ ní temerity láti di ọwọ́ mi mú báyìí. Kí n tiẹ̀ látẹnu gate. O mọ wẹ́ni tó ti mú ṣá.
Ẹ̀bẹ̀ yìí náà, àwọn èyí tẹ́ ẹ ṣe ó kù díẹ̀ káàtó náà.
Ó lè ti di ọwọ́ mi mú síbẹ̀.
Ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n. Kí ló ṣe yín? What's wrong? Bí a torí pé ní ẹ ti gbé ẹ wọlé kẹ́ lọ ṣanra, kẹ́ take care ara yín, but what's wrong? Mo ti ń wò yín láti gbà tẹ́ ti wọlé. Ẹ̀gbọ́n.
Okay. Ah, nǹkan tójú mi rí lọ́fíìsì lẹ́nu.
Kí ló ṣẹlẹ̀ gan-an, ẹ̀gbọ́n?
Kì í ṣe nǹkan tí mo lè fẹnu sọ.
Mo fi pé ẹ lè yànnàná ẹ̀ fún mi dáadáa, like ọ̀rọ̀ kí n tóbi títí ká fọ̀bẹ̀ bù náà. Like, explain to me what's wrong.
Can you just imagine it? That me, a whole manager of a company, eh? A whole manager of a company got humiliated by a common ordinary secretary. Company secretary.
Like, ẹ ní sùúrù. Bóyá torí pé English lẹ fi sọ ni kò yẹ fi yé mi dáadáa. Like, secretary tẹ gbà síṣẹ́, tẹ́ ń sanwó fún. You got humiliated by him or her ní ibi iṣẹ́. Mo sure pé kò ń ṣẹ̀yìn. Ẹ kò explain fún mi pé kò ń ṣẹ̀yìn rárá.
Sórí, tó bá sì ti pé abámu nìyẹn ni, màá
Really?
Yes. But in the course of my retaliating, pé èmi náà wò pé, ah, èmi manager, mo ti fẹ́ gbà, a lonely, wretched gate man. Gate man tí a gbà sí company wa tó ń ṣọ́ géètì, tó yẹ pé gbogbo ilé ayé géètì ló fi ń jókòó sí. Fought on behalf of this lady. Bọ̀bọ̀ yẹ, mo suspect pé bọ̀bọ̀ yẹ bóyá ó máa ní black belt àbí ó ti já taekwondo àbí ẹ̀ṣẹ̀ rí.
Ṣó gbà yín lẹ̀ṣẹ̀ ni?
Èmi ò mọ kó tó ń gbé ẹ̀ṣẹ̀ kó ṣàgbà mi ṣáà bó ti ṣọwọ́ ni tó ń ṣọ́ọ̀bù mi lọ́rùn báyìí, bó ṣe báyìí sọ̀rọ̀ báyìí, Ọlọ́run ló lẹ́mìí mi títí lọ ilẹ̀ lọ́mọ fi mọ̀.
Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe ń sẹ́kọ̀ọ́ wọlé lọ. Shower up and just get a fresh up, get a relax. Ṣọ́kì wá bá yín wọ ni.
Sense on the beat.
Láti rí dókítà lọ́ba
Ẹ̀gbọ́n, ẹ ṣáà máa ṣe sùúrù pẹ̀lú àwọn ará ibiṣẹ́ yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
mi ò ìyá jẹ mi ò ìyá jẹ.
Ìyà ò lè jẹ yín. Ìyà ò lè jẹ yín lágbára Ọlọ́run.
Oh my God! He is the manager of this organization. Irú pọ́ṣọ́pọ́ṣọ́ wo nìyẹn? Ìwọ ordinary gate man. Ordinary gate man. Òun rí manager fín. Secretary gan kò tó bẹ́ẹ̀, kò sí ẹni tó tó bẹ́ẹ̀ ní ilé iṣẹ́ yìí. Ká má ti wà ní ìwọ àtòkò wa balẹ̀ jẹ́ manager ilé iṣẹ́. Ah, no, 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 no. Ó bà ní nínú jẹ́. Ó bà mí nínú jẹ́ gan-an ni. Yẹlé, ìwọ ni màá bẹ̀. Àwọn ilé máa ń sọ̀yàn lẹ́nu ni. For God's sake, kí ló máa rò débi pé òun rí ọ̀gá ilé iṣẹ́ fín? Àbí kò mọ̀ pé ọ̀gá ilé iṣẹ́ ló jẹ́ ni? Kò mọ̀ pé tí mi ò bá ti sí ilé, ìwọ ló kàn ni. You are the manager of this company, for God's sake. Wherever tí wọ́n bá ti wá, àwọn ọkọ ẹ o. Wọn ò kọ́ ẹ rárá, wọn ò kọ́ ẹ re. Àtòkọ́ abalẹ̀ jẹ́ ni ẹ o. Ò dẹ̀ àwọn tó bí ẹ gan o lè fún ọ lórúkọ tí ò dáa.
Sorry, sir.
Don't be sorry. Keep your sorrow. Àtòkọ́ abalẹ̀ jẹ́ làwọn eléyìí náà. Ìwọ ni màá bẹ̀ ẹ́.
Àbùkọ́ tó ń sọ ní sà.
Nonsense. Àwọn tó bí ẹ gan òun bá wọn lójú jẹ́ báyìí because ọmọ mi wà tó máa tọ́ dáadáa, tó máa débi tó ń lọ, bóyá ibi iṣẹ́ ni tàbí school, tó máa bábẹ̀ jẹ́ tí tó máa hùwà burúkú. Nonsense.
Ọ̀gá ẹ sà, ẹ má bínú sà.
Mi bínú.
Èmi ò feel pé at this point ó yẹ kí n máa tiẹ̀ máa bẹ̀ mí pé kí n má bínú. Impudence ni now.
Yes.
Ẹ sà, for him to raise his stinking hands on me.
Kò síbi tó ń gbọ́dọ̀ ti ṣerú ẹ̀.
Ẹ sà, wọn ìṣirò ẹ sà, ẹ tó bá dẹ̀ ṣe ó máa dán tán ni sà.
Yes. Ó yẹ àdọ́tán ni.
Òun ti dán tán.
Ó ti dọ̀tán.
Ah ah.
Ó di dandan, ó dọ̀tán. In fact, tá a bá ní pé kéèyàn ṣe bínú ṣe ń bíyàn, ó yẹ kó sack ẹ̀ straight ni. Yes.
Ẹ sà.
Yes.
Èmi fi gbé ọkọ tá à ń sọ náà nìyẹn sà, psyche ẹ̀ náà ni à ń sọ báyìí sà.
Oh God. Tá a bá sack ẹ̀, owó tó ń gbà ń bì ló fi ń bọ́ yàwó, ló fi ń bọ́ ọmọ, bóyá ló ń rán àwọn àbúrò ẹ̀ school bó ṣe wà yẹn, whatever ti salary tá à ń sọ fún. Tá a bá ti dáhùn lóró báyìí, á dá gbogbo wọn lóró nìyẹn.
Ẹ sà, punitive measure nìyẹn náà.
So yes, ìwọ kàn jẹ́ ká fún ní period pé ok, ó dán, kò tí ì dán tán. Tó bá wá ṣe mí, ẹ̀hẹ́n, ìyẹn là dán tán. Ìyẹn tá a bá sack ẹ̀, Ọlọ́run kò ní bínú sí i. Apologize now. Why won't you apologize?
Sorry, sir.
Ṣé bọ́n ṣe kúnlẹ̀ kúnlẹ̀ kó kúnlẹ̀ kó apologize. Kúnlẹ̀, kneel down, courtesy.
I'm sorry, sir.
Ó ń bẹ̀ ẹ́ jàre.
Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, sir.
Oh, inú yìí ń bí yẹlé. Inú yìí ń bí yẹlé náà kó owó bẹ̀. Get out, just get out. Òun dánú bí. Get out, get out. Get out.
Thank you, sir.
Go, no, get out. Don't say, don't beg me. Bó ṣe máa ní owó ẹ̀mí náà nìyẹn. Tó yẹ pé tó bá tún yá, wàá tún rí mánéjà fín. Wo bó ṣe rí, wo bó ṣe rí, orun ẹ̀ bó ṣe ta kókó. Ah, God.
Ẹ sà, ṣé mo ti máa ń rí yẹn tí mo ṣe ń rí nílé iṣẹ́ yìí, ó máa fún mi ní traumatic disorder sà.
Yeah.
Ṣé mo ti máa ń rí tí máa ń ṣiṣẹ́ mi, brain mi ò ní lè concentrate because mo ṣe ń rí sà.
Yẹlé, Yẹlé. Ah, mo ti ṣèwádìí nǹkan tó ṣẹlẹ̀. Ah, nǹkan tó ṣe ò dáa. Ló mánéjà torí pé ọmọ ti pupa, ó dẹ̀ dùn délẹ̀, ó dẹ̀ fẹ́ fọwọ́ gbáǹdì, ìyẹn ló fẹ́ ṣe ní ò tẹ́ ọmọ yẹn lọ́rùn, ló fi pé nǹkan tó fẹ́ ṣe ò dáa ló ṣe react. Mánéjà ní ẹyẹlé nílé iṣẹ́, ìwọ gan ti bà ilé iṣẹ́ jẹ́ báyìí. Ètò òun ṣe ò tí ì tó nǹkan, ìwọ ti fi ìwà Kòkòrò kò mú ò lọ, ó fẹ́ tó ń bẹ ọmọ ọlọ́mọ, ó ti fi bà nǹkan jẹ́. Ẹ ṣe ṣe yẹn síwájú ọ̀yẹ́lé, kò dáa. Ìyẹn náà lè wọ́ mánéjà níwájú anybody, láwọ̀ ẹ̀ ńlẹ̀ adẹ̀rẹ̀ á di pọ̀ṣọ̀pọ̀ṣọ̀. Èyí tí wọ́n gan ṣe táwọn náà bá tó láìyẹn, tó bá tó lé ẹ pé ntọ́gà ń ṣe káwa náà ṣe, ilé iṣẹ́ yìí á fọ́. Ilé iṣẹ́ tó bá dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀ kì í jèrè. Ó dẹ̀ lè gbàdúrà pé kí ilé iṣẹ́ mi má jèrè. Kàkà kí ilé iṣẹ́ mi má jèrè, ẹni tó bá ní òní jèrè ní òní jèrè.
Ní oúnjẹ rẹ̀ sà, bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ ìwọ náà mọ̀. Kò dáa, Yẹlé, kò dáa.
Ìtọ́sọ yẹn. Èyí tẹ́ sọ yẹn náà bó ṣe máa rí náà.
Mo mọ̀ pé o ti fẹ́ sọ fún mi pé o fẹ́ máa lọ.
Àbí sà fún mi kí n máa bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà sà.
Èyà.
A máa ronú sí sà.
Ìrẹ̀bí ẹ̀. Ayé ayé, ẹ kú bẹ́ ṣe ń ṣayé. Ayé ayé, ayé ayé, ẹ kú bẹ́ ṣe ń ṣayé. Ìjì, what goes around comes around. Ṣé o mọ̀ bẹ́ẹ̀ ìjì? Àǹtí ṣe pẹ̀lẹ́, ayé gba jẹ́jẹ́. Storm ìjì, àràbà ṣe pẹ̀lẹ́, odò ń gbá rere ìjì. Ayé gba jẹ́jẹ́, ó yá ṣe pẹ̀lẹ́. Storm ìjì, ẹ̀nà wí fún ọba jẹ́ ó gbọ́, ẹ̀nà sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Wọ́n ti wí wí wí, kò kọ etí.
Hey guys, ọmọ ẹ̀gbin kékeré kan mà ló ta lé mi. Kò dẹ̀ ń ṣèmi ni ìyá yẹn gangan jẹ.
Má bínú kó tó tẹ̀síwájú. Aláyé, ṣé torí pọ̀nmọ́ ló ṣe ń lejú? Soft pedal, má worry. Wọ́n máa fún ẹ lóní 1,000 sí.
Mọ́ náà ó
Màmá báwo? Ó kéré.
nǹkan tó sì dùn mí ni mo ṣe ń sọ lọ́wọ́ ẹ̀. Ìyà tó jẹ mí. Mo dẹ̀ feel pé nǹkan tó bá ti dé bá ojú báyìí, ó ti dé bá mú.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbin tó ta lé mi yìí, èmi ni kò dẹ̀ tún ṣe èmi torí ẹ̀gbọ́n mi ló ṣẹlẹ̀ sí. Ẹ̀gbọ́n mi ta dẹ̀ ń sọ yìí, òun ni bàbá fún mi, òun ni ìyá fún mi, òun ni everything. Ẹ kúkú mọ̀ pé mo ṣiṣẹ́, online ni mo fi ń mí, tẹ́mi náà fi ń mí sí yín lára nígboro ayé. Could you imagine pé ẹ̀gbọ́n mi òun ni manager iléeṣẹ́ yìí o? Gateman lásán lásán, ó gbá ojú ẹ̀gbọ́n.
Ó mí pé company tí ẹ̀gbọ́n ẹ̀ ti ń ṣiṣẹ́ tó jẹ́ manager, gate man wá gbá létí.
Seriously, ó lu ẹ̀gbọ́n bolẹ̀.
Ń bọ̀, mo fẹ́ béèrè question kan. Gate man tó ń sọ yìí, ṣé Sheraton lọ ti post ẹ̀ wá ni àbí Chevron? Torí pé ọ̀lẹ́ bòmí alágbára ń bì kan ni.
Kí ló kàn mí pẹ̀lú bó ṣe ń ṣe lọ́dọ̀ wọn? I don't really know. My own concern ni pé bóyá wọ́n gbà láti Sheraton, bóyá wọ́n gbà láti Sheraton. Ó jẹjú ẹ̀gbọ́n, ọrùn máa ń dun ẹ̀gbọ́n mà ni. Na serious beat ẹ̀gbọ́n wọ́ wálé ni.
But mo fẹ́ béèrè question kan. Bọ̀bọ̀ gate man àbí security tẹ̀ pé ṣáàbùrò Anthony Joshua ni?
Ìgbà tẹ́gbọ́n máa ròyìn ẹ̀gbọ́n fún mi, in dey tell me say bóyá kíní black belt yìí, kíní kan kíní kan, bó ṣe ṣọwọ́ rèé, bó ṣe ṣọwọ́, mo wò pé explanation wo lélẹ̀.
Ha!
I just lie low, say ọmọ.
Ha! Ha! Ìyà tó bá ti jẹ́ ó ti jà wá.
Ah,
Bóyá wà ń sìn, òun mí sáwà lára, ó fi gbà kó yan wa kéré.
bó ṣe yẹ kó rí nìyẹn o.
Tàbá gbé bùkátà wá, òun bá wa gbọ́. Tàbá gbé ṣòro dé, òun bá wa gbọ́. Tàbá sọ pé kà ní ìdí kankan, òun tún bá wa ṣe.
Ẹ ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Fáwa ní details ẹ̀, àwa mọ̀ báwa ṣe máa handle ẹ̀. Ṣé o ti yẹ? Ó mọ̀ pé ìwọ ṣì ọ̀ sí wa. Àwọn ò kí ń ṣe area boy sí wa, kì í ṣe tọ́gì o. But tí ìwọ sì bá ta lé wa, a máa make sure pé a gbọ́n dànù lára wa.
À ń ṣọmọta,
Àbí náà?
That's it.
à ń jalè, bọ̀ wèrè wà ńlẹ̀, wèrè pọ̀.
Bẹ́ẹ̀ni. Àdúgbò làwa ti ń jẹun.
Téèyàn kan bá dẹ̀ sọ pé òun ya wèrè, àwa ń wo wèrè.
Ṣé ó ya wèrè tó máa lù?
Èèyàn tó ń wo wèrè dẹ̀ ló ju wèrè lọ o. Ah,
Aláyé, kò sí wèrè.
Lè ya wèrè tó máa lù.
Bóyá wá wà ẹ̀ ń sìn, gbogbo nǹkan tá a bá máa ṣe fún gátà ẹ̀ lásán la kàn ní.
èèyàn kéré nínú ayé.
Bọ̀bọ̀, bàtọ́ gàtẹ̀ ní kí wọ́n á rò lọ́fíìsì ìyá ẹ̀. Àyà mi fò lọ ni. Olùkọ́ àbíṣẹ́ ti tán nìyẹn.
Mo kàn jẹ́ débẹ̀, wọ́n kàn ní kí n bẹ manager. Ah, mo rí ìyẹn ló kéré jù.
Tá ìgbà tó ní kò bẹ mánéjà, ṣo ṣáà bẹ̀ wọ́n ṣá?
Ah, sharp sharp tí ò pẹ́, mo sáré bẹ̀ wọ́n. Ọ̀dọ́ ẹ̀bẹ̀ tí mo bẹ̀ wọ́n náà kò dénú wọn o. Wọ́n ti jẹ́ kó máa yí ọ̀gá pé èmi àtàwọn ò lè jọ máa ṣiṣẹ́ nu company yìí mọ́. Ọ̀gá ṣáà sọ fún wọn pé ọmọ kékeré ò lè mẹ́kọ́ jẹ kó má rà lọ́wọ́, pé kó dáríjì mi. Wọ́n yẹn ṣáà sọ pé òkè, kí la fẹ́ ṣe.
Ọ̀rẹ́ mi, jẹ́ ń sọ tọrọ kan fún ẹ sìn. Tí ọ̀gá bá ṣe ẹ, dọ̀bálẹ̀ kó bẹ̀ wọ́n. Ó ti yẹ sìn, tó bá fún ẹ fọtí kó bẹ̀ wọ́n. Ó ṣáà mọ̀ wípé mánéjà ni wọ́n, ordinary gate man ni wọ́n. Tí wọ́n bá sack ẹ, ṣé mo pé ó tí ì ríṣẹ́ sílé epo? So you have to be very careful.
Pàdé mi, ọ̀rọ̀ ló sọ. Èmi náà ti wá ń wò nítorí àwọn yẹ kí wọ́n gan mọ nǹkan tá a go through kó ló di pé iṣẹ́ ẹ̀ wáyé. Ah, so èmi náà tó ẹ̀ lèmi náà ṣe wá bóyá wá ń sọ yẹn, mo tún ti ń pick pé tó bá ká ìmọ̀ àti máníjà yẹn mọ́ kọ́nà, máa bẹ̀ pa. Mo mọ̀ pé kò ní gbọ́ náà o, but màá ṣáà máa bẹ̀ ṣáà ni, ẹ̀bẹ̀ là ń bòṣìkà.
Ó ti yẹ
Máa bẹ̀ wọ́n, máa bẹ̀ wọ́n náà ní kò sí Mi pa.
Ó ti yẹ.
Wọ́n máa bẹ̀ wọ́n nípa.
Ẹ ò ṣáà máa bẹ̀ wọ́n.
Mo báwọn èèyàn ṣe máa ń ronú. I mean, that's why I can be a friend to a woman beater.
Exactly why I'm friends to you, because mo mọ̀ pé àwọn ìwà pálapàla yẹn kò sí lọ́wọ́ wò.
And to be candid náà, Aunty Cherry, àwọn obìnrin ìsìn, téèyàn bá wà very very patient pẹ̀lú wọn, wọ́n máa push èèyàn dé limit ẹ pé èèyàn máa fi misbehave, but ẹ̀yin ẹ̀ ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn náà. You're a good person.
Ó yé mi. That's fine. But mo ní nǹkan kan tí mo fẹ́ bẹ̀ fún. Well, actually nǹkan méjì.
Kò sí nǹkan tẹ́ fẹ́ kí n ṣe fún yín tí mi ò ní ṣe fún yín.
Àkọ́kọ́ ni pé mo fẹ́ jẹ́ kó stop kó máa lọ ẹ̀ fún mi. Kò yẹ pè mí láǹtí. Tó bá ti ń pè mí láǹtí ní ìta, ó máa ń dójú tì mí. Isabella is my name. Call me by my name.
Àǹtí.
Mo ní kó má pè mí láǹtí mọ́. Isabella.
Ok, kò ó máa mọ́ra díẹ̀díẹ̀ náà ni, kò ṣe nǹkan.
Jẹ́ kó mọ́ ẹ lára. Ìyẹn àkọ́kọ́. Ìkejì ni pé mo fẹ́ délé ẹ̀gbọ́n mi. Mo fẹ́ jẹ́ kó tẹ̀lé mi lọ.
Lọ́dọ̀ tí. Ah, ok. Ṣáà ní pẹ́. Ẹ tábà ti ní pẹ́, kò sí problem. All right.
Brother mi, God bless you. Okay, sir. Ó ṣé gan.
Thank you, sir.
Thank you.
All right, sir.
All right.
I'll wait for you outside.
Ẹ̀gbọ́n mi.
Eh?
Sir?
Eh? Isabella.
Sir?
Ah, kì í tó ń ju oníkà mẹ́sàn-án ká ni o. N tó wá gbé ká mi mọ́lẹ̀ yóò dá o.
Bí ti báwo, sir?
Ah, bíi ti báwo? Security man, gatekeeper lásán. Ah, no, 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 kò lọ, kò lọ rárá. Ah, ó mọ̀ pé àjù méjì lọ. Ká tiẹ̀ wá ní pé ó ti wá tákòókò, of course you're grown enough láti sọ pé ẹ̀gbọ́n mi òun rèé, kí wọ́n ń ṣerú nǹkan báyìí. Ah, rárá, kì í ṣerú nǹkan báyìí. Ah, gate man.
Ọ̀rẹ́ mi màá ní bọ̀bọ́ yẹn. Ọ̀rẹ́ mi lásán ni o, we're colleagues at work o. Kò sí nǹkan kan láàárín mi àti ẹ̀ o.
Ẹ mo mọ̀ náà bóyá máa ń bẹ̀rẹ̀ wẹ́rẹ́ nìyẹn. Tẹ́yìn obìnrin bá ti ń mọ́kùnrin wálé báyìí, ó máa di pé ibi ọ̀rẹ́ mi náà ló ti máa ń bẹ̀rẹ̀. Á wá snowball, it will transmogrify into something big. Á wá di pé ẹ tí mo mú wá lọ́jọ́ yẹn, ṣe ti rántí? No, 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 no. Look at your caliber, your person, your caliber ò fit bọ̀bọ̀ yẹn. Bí ìgbà tá a bá sọ pé yàn ń fọwọ́ jẹ ráìsì láwùjọ party ni. Ah, rárá, rárá.
Ẹ̀gbọ́n mi, bọ̀bọ́ yìí máa kàwé o.
Eh?
Stop judging him. Mo ń sọ fún yín pé èèyàn tó dáa ni o, he's my colleague. Ẹ wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó ń wáṣẹ́ mi. And then ẹ mọ̀, he's just bored at home. So ó kàn ní just a while away time. Let him hang around. Let him follow me around. Nǹkan tó ń ṣe nìyẹn.
Hang around you. Ó kàwé.
Yeah.
Yóò rí o ti ń hype ẹ̀. Bó ṣe máa ń bẹ̀rẹ̀ ni ó gbárùkù tí ògo ẹ̀ kó lè nítumọ̀ lójú tèmi.
No.
Ee Isabella, àjú bá ṣe wà yìí lọ. Ohun tí mò ń sọ yìí, tó bá jẹ́ bó ṣe rí nìyẹn, jẹ́ kó wà bẹ́ẹ̀. Má jẹ́ kí kùnú padà jọ sóbò o. Ṣùgbọ́n má jẹ́ kí concussion padà di jollof rice o, máa bínú o. Okay.
It's just a friend.
It's okay.
A máa ríra, ó dàbọ̀.
Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀ bó ṣe sọ yẹn. Tó bá padà di pé.
Everybody kàn ń rush.
Wọ́n kàn ń rush.
Níbo ló ń rush lọ?
Wọn kú ní sáré kọjá ilé wọn. Bẹ́ẹ̀ ni.
À ní pẹ́ débi tó ti máa ń drop mi.
No problem.
Yeah. Yeah.
Àbí kí n gbé ẹ délé?
No, ó wà òkè ń bí náà.
Wàá rọ́kadà ń bí.
Ah, bí màá ti tètè rọ́kadà àdúgbò wa kò ní pẹ́ sìn.
Eh, bóyá Bóyá màá dẹ̀ dúró títí wàá fi rọ́kadà.
Ah, no, ah, ah, ọkùnrin lè mí, màá rọ́kadà ń sìn, àwọn ọ̀kadà àdúgbò mi máa ń pọ̀ bí, kò ní pẹ́ ń sìn sìn.
But I can drop you off.
Ah, ah, ah. Kò dáa kóbìnrin máa.
Kò dẹ̀ rọra o.
Kó máa pẹ́.
Má pẹ́ débi iṣẹ́ lọ́la o. Alright, a máa ríra.
Yeah, all right.
Go take care.
Ọ̀gbẹ́ni.
Olóṣù ara ẹ̀.
Mi ìdájọ́ láti bẹ̀rù kọ́kọ́ gbé kinní náà kọ́kọ́ gbé.
Gbé dànù.
Gbé dáadáa.
Ní sùúrù.
Wọ́n wèrè.
Tí mo kò ń bẹ. Ó mọ̀. Ẹni tó bá lè jù ní lọ, ó lè ṣe kíni.
Ó lè ju nínú.
Wọ́n ló lè ju nínú.
Wọ́n ní kó máa gbá létí o.
Àbólóṣì ni ẹ.
Ó lè ju nínú jẹ́ ń gbọ́.
Ó lè ju nínú.
Bá ń gbé iṣẹ́ yẹn lọ. Ó yá bọ̀ṣọ̀ bọ̀ṣọ̀ bọ̀ṣọ̀.
Bọ́ṣọ.
Bọ́ṣọ̀ dànù, kí ló ń ṣe?
Torí tí bá ní kí n nù ẹ̀, máa nù ẹ̀ bí kò kú.
Bọ́ṣọ̀ ẹsẹ̀.
Máa nù ẹ̀ bí kò kú.
Nǹkan ṣe tó bá lọ wọ ẹ̀yìn lásán, wàá di iyọ̀ ni.
Bọ́ bàtẹ̀.
Bọ́ bàtà.
Máa smart ni mi ń sọ fún ẹ yẹn o. Ariwo ẹ ò lè tún tó ti power bike o. Kó bàtà yẹn lọ rí ẹ yóò fẹ́ kó bàtà fún mi ni.
Ó wà ń bí o.
Ṣé wàá mọ̀ tó yẹ kí n ṣe fún ẹ? Ó yẹ kí n já ẹ sí òwò kí wàá ṣe fídíò ẹ kí wàá ní kó máa rìn rántí títí bẹ́ẹ̀.
Ká ṣe fídíò ẹ̀, ká upload ẹ̀ sórí Facebook.
Kò sí ìdáríjì fún ọmọ tó bá da gbónú.
Lo social media. Ó dà pé wèrè làwọn tó ní ẹ.
A máa ṣe fídíò, a máa upload ẹ̀.
Ó dà pé wèrè làwọn tó ní ẹ. Ẹ jókòó lẹ̀, jókòó lẹ̀, jókòó lẹ̀. Jẹ́ nǹkan fi koríko wẹ̀ ẹ́ náà. Ó wá wèrè.
Pé alágbára kan ní
Gbà síbẹ̀ àbọ̀. Kí ló ń ṣe ẹ́? Kí ló ń wádìí ẹ? Ibo ló ti rí ẹ yé? Ibo ló ti rí ẹ yé? Ẹ ibo ló ti rí ẹ yé?
Ṣé dá?
Wo bí bá ń gbomi pọ̀tọ̀pọ̀tọ̀ wà mẹ́.
Àtàpàdìdé ní láí, ó yá sí láí, láí ṣàfarawé, ó ṣàfarawé, ó ní ẹ má fún mi lẹ́ja jẹ, ẹ̀kọ́ mi bọ́n ṣe pẹ́ ẹja, ó padà kọ́ bọ́n ṣe pẹ́ ẹja, ó lè ní gbogbo ọ̀rẹ́ láí, láí ló lọ́wọ́, láí gbọ́mọ méjì, pop champagne for club, láí padà ló formatic, láí tó ti ròpin, ó padà ló lọ́wọ́. Rògbòdìyàn rampage, ọ̀rẹ́ padà kó bá láyé. Màlúù dandan ni, màkólé dandan ni o, lu mọ́tò dandan ni. Count it. Wetin money go cost, wetin baby go cost, kí lówó by fire by force, e go turn to rampage. Remember 6 feet.
Hello? Ah, ẹ káàárọ̀ o. Ẹ Ìyá Adé ni mò ń béèrè.
Ìyá Adé kọ́ ló sọ̀rọ̀, ọ̀rẹ́ Kúnlé ló sọ̀rọ̀.
Ah, ṣé kò sí tẹ gbé kọ́ọ̀lẹ̀? Torí mo ti wà ní ibi bus stop tí mo máa ń gbé yẹn, but mi ò rí bí báyìí and I'm running late for work.
Ó sọ wípé ìgbà tóun fẹ́ gbọ́kadà lánàá, ó ní àwọn guys kan attack òun, ó náà bẹ̀rẹ̀ sí í nà òun.
Ẹ́ lóbi tí báwo, kí ló ṣẹlẹ̀?
Kódà ó lóun mọ àwọn guys rí, òun ò dẹ̀ ṣẹ́ ní ti fún wọn.
Ah, oh, ṣé wà òkè ṣá?
Wo, tó bá rí bí wọ́n ṣe nà Ìyá Adé, tó bá rí bí wọ́n ṣe nà, kódà tó bá rí, àánú ẹ̀ máa ṣe ẹ́.
Okay, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ìbá ti yà, but I'm already running late for work. Mo dẹ̀ need láti débi iṣẹ́ nsìn, but I'll check up, màá pè tó bá ti débi iṣẹ́, màá pè. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tọ́jú ẹ o. Alright, ẹ ṣé gan.
Alright, kò sí wàhálà, màá bẹ́ẹ̀ jíṣẹ́ fún un. Okay.
Ah, ah, ah. Ẹ gbà mí. Ẹ ṣé bíbí yìí náà ni mo ti drop ẹ off lánàá?
Isabella, what has come over you? What are you talking about? I don't understand.
Mr. Akinyele, oníṣẹ́ ti jíṣẹ́. Ẹ try gan.
Try pẹ̀lú kíni? I don't get you.
And you're still pretending. You're such a big pretender. Ṣé dandan ni? Ṣé dandan ló yẹ kí n fẹ́ yín ni? Kí ló dé tẹ̀ ṣe rán àwọn guys kọ́ lọ attack ní Adé? Kí ló dé gan-an?
Ṣé dandan ni kí n fẹ́ yín ni? Are you not content? Ẹ fi mí sílẹ̀ o. I have warned you. Leave me alone. Ẹ fi mí sílẹ̀. Tí ó bá jáwọ́ lọ́rọ̀ mi, wàá kàn dín nínú yọ̀.
Isabella. Ẹ dákun, èmi rán àwọn boys lọ síbo? Ah, ìyá adé, èmi ò rán àwọn boys kankan náà. Àwọn boys, ah, tó bá dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà, ẹlẹ́dàá mi ló fìyà jẹ ìyá adé náà. You haven't seen anything yet.
Yeah. Rampage o, rampage o.
Sense on the
Official màlúù dandan ni, màkọ́lé dandan ni o, lómọ́tò dandan ni.
Ah! Ah! Are you alright? Kí ni èwo ní sorry sir? Báwo ṣe máa bá ẹ̀tọ́ ní ọ́fíìsì mi bẹ́ẹ̀ yẹn?
Secretary ló ní ẹni kí n yọjú sí yín sir.
Madam, will you keep quiet? Ṣé bí ìjọ ọ́fíìsì secretary ni? Àbí òun ọ̀nà ọ́fíìsì secretary? Tí secretary yẹn lọ sọ fún mi pé kò wọnú ọ́fíìsì mi kò má knock. Níbo ni máa forí ẹ̀ sí náà? Ó ti dúró síbẹ̀, owó mi. Get out of my office, my friend. Kó ṣe kó lọ ọ́fíìsì mi.
Òun nìyẹn ń sìn. Mo sọ fún yín, mo ní kẹ́ jẹ́ ká tilẹ̀kùn ó ká pàdé lálẹ́, ẹni náà ó ti bà yín lẹ̀ ṣó tó ń sìn. Ah!
Má bínú náà, kò dá nǹkan kan náà, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ẹ́ má bínú.
Ṣé má bínú máa reverse nǹkan tó ṣẹlẹ̀ ń sìn? Àbó ó máa sọ pé òun ò rí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wò.
Jọ bó rí nǹkan tó ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ordinary gate man sí mi. Ó kọ̀ rí náà ni, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ náà, má wọrí sẹ́ẹ̀.
Ah, ẹ dẹ̀ mọ gbogbo ìṣe respect mi tó. Ah God, ó respect mi.
Lélẹ́ àdúró, jọ dúró lọ. Ṣó fẹ́ disrespect ẹ̀ pẹ̀lú nǹkan tó rí ni? Wọn bí tó bẹ́ẹ̀ náà.
Mo bí gbogbo yẹn ṣe jẹ́, ẹ mọ bó ṣe jẹ́ sí secretary. Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀.
Lélẹ́ àná ni kò má wọrí. Àtòun àti secretary, kò sí nǹkan tí mẹ́wàá wọn lè dà ń bì. Èmi ló sọ fún ẹ náà. It's okay.
Okay.
Pẹ̀lẹ́ ẹja parí jẹ́ ń bẹ́ẹ̀.
Ẹ fi mí lẹ̀ jàre, ẹ fi mí lẹ̀ jàre.
Jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe náà, má bínú. Wá wá, má di ṣìgẹ́tì ẹ̀, wá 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 mi. Ṣo fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ṣo fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Gbogbo nǹkan tí ojú bá rí kọ́ lẹ́nu máa ń sọ o.
Bẹ́ẹ̀ni sà.
Ó mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Sórí nǹkan tó rí lẹ́ẹ̀kan yẹn, kò gbọ́dọ̀ tí ẹnu ẹ jáde o.
Mi ò rí kankan sà.
Tó bá ti ẹnu ẹ jáde, o ti tẹ́ nìyẹn o.
Ó yé mi sà.
O ti gbọ́?
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ nìkan. Ah, èwo ni bẹ́ẹ̀ níbẹ̀? O ti gbọ́ àbọ̀ gbọ́?
Mo ti gbọ́ sà.
Ẹ̀hẹ́n, o dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. Tó bá tẹnu ẹ jáde, ìwọ náà ti jáde kúrò nílé iṣẹ́ yìí nìyẹn. O understand? Technically speaking, wọn lè lé mi kúrò nílé iṣẹ́ yìí fún ẹ. Ìwọ ló máa lọ fún mi o. Ìwọ ló máa lọ fún mi. Gate man, manager, arms apart ni. So for your own sake, o ti gbọ́? Get out.
Rampage o, Rampage o.
Sense on the beat.
Official màlúù dandan ni, màkọ́lé dandan ni o, lómọ́tò dandan ni. County. Wetin money go cost, wetin baby go cost, kí lówó by fire by force, e go turn to rampage. Remember 6 feet.
Ẹ wo àbúrò, ọ̀rọ̀ tó ń gbé mi lọ́kàn yìí, mo kàn fi pé kò yẹ kí n délé kí n tó sọ pé mi pẹ̀lú ẹ fẹ́ discuss ẹ̀. Understand? Torí obìnrin, ọ̀rọ̀ ọmọbìnrin bọ́n ṣe máa ń tèkì kan. Àfi k'Ọlọ́run ṣàánú mi ni o. I'm telling you, àdúrà tó yẹ kó máa bá mi gbà nìyẹn báyìí pé kí Ọlọ́run bójú àánú wò mí. Àfi k'Ọlọ́run ṣàánú mi o.
Kí ló ṣẹlẹ̀?
Ó mọ bọ̀bọ̀ tí mo sọ fún ẹ, gate man wa lọ́fíìsì tí mo ní ó yájú sí mi àbí kíníkan kíníkan yẹn.
Yeah.
Ṣàdédé ni wọ́n bá mi lọ́fíìsì, wọn ní àwọn guys kan lọ ka mọ́lé pé wọ́n lọ nà mọ́lé. Ah, mo ní wọ́n lọ nà mọ́lé kẹ̀? How come? Láti bo? Èmi ò mọ kọ́kọ́ nípa nǹkan tẹ́ ń sọ yìí, mi mọ ẹni tí ó dẹ̀ believe pé torí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, èmi ni prime suspect lọ́fíìsì, èmi ni everybody fojú sí lára pé ó wà nídìí iṣẹ́ yẹn. Ṣé àkóbá kọ́ lélẹ́yìí báyìí?
Àkóbá bíi ti báwo, ẹ̀gbọ́n? Bọ̀bọ́ yẹn fọ́n bù náà.
Ó ṣàkóbá ẹ̀gbọ́n ọkọ̀ ọkọ̀ lọ́gbọ́n ni ìgbà tí èyí pọ̀ pa kò ṣáà kú, kò kú náà.
Wọn ò pa. Wọn kò báwí ni.
And that's it.
Káyọ̀dé. I hope it is not what I'm thinking.
Kí lẹ̀ ń rò? Ah, ẹ̀gbọ́n, bọ̀bọ́ yẹn fọ́nbù ẹni tí tó bá wùn yẹn kẹrù, bọ̀bọ́ yẹn fọ́nbù para, ó fọ́nbù tán ni. Òkè kò yé yín kí n gbé yín débẹ̀. Bàbá èèyàn kan, ẹ̀gbọ́n èèyàn kan, ọkọ èèyàn kan lòun náà o. Ah ah. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ń ṣe bẹ́ẹ̀ ń gbòòrò ayé ní street, wọ́n ń ṣe bẹ́ẹ̀ rárá. Kò sí ìdáríjì fọmọ tó bá dagbónú o.
Káyọ̀dé.
Kò sí rárá.
Àṣewọ ni ìwọ ló wà ní ẹ̀kú tó ń jẹ́ egungun, Káyọ̀dé. So ìwọ ló wà ní digini.
Bọ̀bọ́ yẹn fọ́nbù mẹ́.
Keep quiet. Ah!
Ó fọ́nbù, ẹ̀gbọ́n.
Àṣé iṣu ni mo bá gbé látijọ́ yìí. Káyọ̀dé, ìwọ ló lọ ṣe kínní. No, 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 excuse me, excuse me, excuse me. Ṣé mo rán iṣẹ́ ni?
Ṣé ó dìgbà tẹ́ bá rán mi iṣẹ́?
No, ṣé mo ní kó jà fún mi ni? Ṣé wọ́n nìkan ṣe ni?
Ah ah, nǹkan tó bá ti dé bá yín, ó ti dé bá mi. Your problem is mine, ẹ̀gbọ́n mi.
Tó bá tiẹ̀ ń pariwo tó sọ pé dada ò lè jà o, ṣùgbọ́n láàbúrò tó lè jà o, ṣé mi jẹ́ dada ni? Àbí wọ́n jẹ́ àbúrò dada? Káyọ̀dé, wọ́n ló fẹ́ pààyàn sí mi lọ́rùn.
Ẹ̀gbọ́n, ẹgbàgbé assault, insult lélẹ̀ lọ́dọ̀ tèmi, ó insult yín ni. Mo dẹ̀ sọ pé kọ́ dì pẹ̀lú ẹ̀. Wọ́n bá ṣeré ni o, ẹ̀gbọ́n.
Tó bá dẹ̀ fẹ́ ṣerú nǹkan báyẹn, ṣé kò yẹ kó sọ fún mi ni?
Òun sọ fún, ṣé òun sọ fún ẹ̀gbọ́n ẹ̀ kóhun tó kó tó nà yín ni? Kí ni ẹ̀gbọ́n, kí lẹ̀ ń sọ yìí? Kí n sọ fún yín, my own brother, kí n sọ fún yín? Àánú ẹ má wine glory mi náà. Kí ló ṣẹlẹ̀? Kí n sọ fún yín kí tó lọ nu èèyàn tó nà yín.
Káyọ̀dé, ìwọ ni wọ́n rán sí mi láti lé. Ìwọ ló ní kó wá báyé mi jẹ́.
Bí ti báwo?
Kó lé mi lọ́fíìsì.
Bí ti báwo?
Get down. Káyọ̀dé, get down from my car.
Kò yé mi.
Káyọ̀dé, mo ní kó bọ́lẹ̀, ìwọ ni kò yé ẹ bẹ́ẹ̀. What don't you understand? Ẹ kó bọ́lẹ̀, ìwọ ni kò yé ẹ. Pack your things and get out.
Bọ́ mo ò náwó mọ́tò ẹ̀.
Mo ní àbí màá rọ̀ṣẹ́ o, mo ní kó bọ́lẹ̀ àbí kò ṣe, màá kó kíní fún ẹ o. Mo ní kó bọ́lẹ̀ ní mọ́tò.
Ẹ̀gbọ́n, ₦100 ló kù lọ́wọ́ mi, ẹ fún mi lówó.
Ẹ oníkíni owó mọ́tò wo, ibi ló máa gbàdé ìlú, ibi ló máa gbàdé ìlú, ìlú ló padà sí. Ọlọ́run kiri kọ́lẹ̀ kó mọ́tò mi dé fún mi.
Ẹ̀gbọ́n, má
Mo ní kó palẹ̀ kó ah Káyọ̀dé.
Ó máa ń sọ pé OND holder ni.
Yeah.
Kí ló dé tó ṣe wá wá iṣẹ́ security?
Ọ ibi tó rí bá dáyàn sí òun lèèyàn máa ń gbé. Bẹ́ẹ̀ ni, ibi ká kàn rí nǹkan máa fi jáde, ká máa wọlé, ká rí nǹkan tóṣù bá parí, káwa náà rí nǹkan mu mú sórí tébù fáwọn tiwa ńlé. But kí la fẹ́ ṣe? But nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé as time goes on, bá rí nǹkan míì máa ṣe ẹ̀ àkàkọ́ máa fi ní nǹkan fi pawọ́dà náà ni. Bella, ò ń ronú ni, ó ti kọjá bí tó yẹ kó ti drop mi.
Mi ò ronú o, mo mọ nǹkan tí mo ṣe.
Kí ló ṣẹlẹ̀?
Ìgbà lọ́jọ́ bẹ̀ síbi tí wọ́n ti mú ẹ lọ́jọ́ tí tó lọ nù. Possible o. Màá gbé ẹ jìnnà ni. Kò sáà mọ ibi tó ti wá. Tó bá lọ yọ jáde from somewhere nǹkan.
Àwọn táwọn àwọn yẹn sábàbí máa nìkan lọ́mọ yìí kéèyàn fi wá ṣe sábàbí burúkú. I was just quite unfortunate táwọn yẹn fi gbé tiwọn dé lọ́jọ́ yẹn. Èmi kọ́ ló ń wà, mo sure pé kò ń ṣe mí.
Rampage o,
Sense on the beat.
Yeah, one.
Mr. Yele, ọ̀gá ní kí n fún gbogbo staff ní lẹ́tà tí ni mo mú wá sí.
Drop ẹ̀ síbẹ̀. Ah, wá wá wá, Mike, ah ah. Má sá lọ. So, how far? Ṣé o gbàgbé pé màá dúró díẹ̀ ní hòtẹ́ẹ̀lì alẹ́?
Mi ì gbàgbé.
Kò gbàgbé, ọmọ tó dáa.
Ṣé mo lè máa lọ?
Ẹ ah, máa ti lọ lọ́bí tí báwo. Wá wá. Ṣé o sáré fún mi ní? Ó yá.
Tó bá dalẹ́ sá.
Alẹ́. Ẹ kí n tó dalẹ́. Yéè! Iná gbìtì tó bá dalẹ́ la máa tó pọ̀. Yẹlé ọmọ Akin, calm down, má rush, ó wà bẹ́ẹ̀ fún ẹ. Alẹ́ ní máa yàtọ̀ Kòbókò burúkú, ìgbókò ìgbìgì gbì.
Yeah, your place is really nice.
Thank you. Ọmọ mọ̀ pé o kàn ń gbìyànjú láti encourage mi náà ni.
Fún kí ni?
Ìdí mi náà ti mú torí ah sọ pé bí wàá fine lára wọn.
Yeah, I mean it. Your place is nice. It's not bad.
Thank you. Tó bá sọ bẹ́ẹ̀.
You're welcome.
Yeah, tó bá sọ bẹ́ẹ̀. Alẹ́ sọ bẹ́ẹ̀.
Ẹ kú jókòó.
Ẹ ṣé.
Drinks mo bá yẹn ni.
Ah, ah, mi ń ṣàlejò náà.
The last time tí mi tẹ̀ wá check gan-an, mi first time tí màá rí wọn bí lélẹ̀.
Àǹtí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ make sure pé ẹ mu drink yìí o. Ṣe rí ní àdúgbò wa bí báyìí, drink wọn tútù, mo ní láti rìn jìnnà kí tó get ilé tó tutù fún yín.
Ẹ ní nọ́mbì ni.
Ah, transformer àdúgbò wa ló bàjẹ́.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
All right, all right.
At least kan respect pé ibi tó ti lọ rà jìnnà. Ah, bàbá àfẹ́fẹ́ mú bẹ́ẹ̀.
Máa mú, it's nothing.
All right, ẹ ṣé.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Bọ́bọ́ la máa ṣe bá lè jọ wá báyìí.
Ah, ah, no, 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 má ṣe.
Ẹ fẹ́ jẹ wá.
Ah, no, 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 ẹ ṣé gan.
Ó lè ní gbogbo ọ̀rẹ́ láyé, láyé ló lọ́wọ́, láyé gbọ́mọ méjì, Pop champagne for club, láyé padà ló fọ́ máàtì, láyé tó ti rò pín, ó padà ló lọ́wọ́.
Of the bit.
Hey, come here, come here, come here, come here. Come here. John tó lọ, kí ni ìṣòro tó ní náà? What exactly is your problem? Kí ni problem kan ṣoṣo ó sì kó? Honestly speaking, ara ò yá, ò gbádùn, ọpọlọ ò pé àtọ̀. So wọ́n fi mílẹ̀ sí ẹnu gate for how many hours mo hàn bẹ́ẹ̀ yẹn?
Mo lọ sí toilet.
O lọ sí toilet. Can you listen to yourself? Can you listen to yourself? Ṣé bàbá ẹ̀ ló kọ́ toilet ẹ̀ síbẹ̀ ni? Ṣé toilet tí wọ́n rárá kó tó ní kó máa ṣe ń bí ni? No, nígbà tó apply tí wọ́n fún ẹ níṣẹ́ tí wọ́n kọ́ sí pé kó máa lọ toilet níléeṣẹ́ yìí. You are supposed to man that gate 24 hours, seven times a week. Yes. Ìwọ lọ toilet, ó fi bẹ̀yẹn lẹ̀, ó lọ toilet, mo wà bẹ̀yẹn, mo park, mo wá hàn, mo yẹ bíbíbíbí bíbíbíbí bíbíbí, mo ní láti bọ́lẹ̀, a whole manager, a whole manager, mo wá bọ́lẹ̀, mo wá ṣí gate fún ara mi. Sórí, má jẹ́ n parọ́ fún ẹ. You have been unofficially fired. Yes. When I sit your case to the end, then you will be officially fired. Mo ti sọ fún ẹ pé èmi ló máa rẹ́yìn ẹgbẹ̀yìn bí ojoojúmọ́ ni case ń bá lọ báyìí, ó bá lọ, ó bá lọ. Ìwọ fi gate lẹ̀, ó lọ sí toilet, ó lọ sí toilet. Ṣé kò yẹ kó toilet sẹ́nu gate? Yes! Ó ṣe ha, ó ṣe ha.
I'm sorry, sir.
You are sorry.
Yes, ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́.
I'm sorry, sir. Ẹ jọ̀ọ́ sir. So you know how to beg. Ó ti late. So ní iléeṣẹ́ tó ń wò yìí, iléeṣẹ́ tó ń wò yìí, mọ́tò tó ti lọ ló ń juwọ́ sí yẹn, ó kàn ń juwọ́ bàbá yóò, àlọ́ rámi rámi, àìrá bọ̀ ẹ̀ bàbá yóò. Ó ti lọ. Mo ní kó bá sọ pé sorry mọ́, ó ti lọ. Get out! Go, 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 go. Oh. No, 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 ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀ mí náà?
Gentlemen and ladies, inú mi dùn pé mo pe meeting yìí and it was as usual. Ẹ̀yin náà mọ̀ pé tí n bá ti fẹ́ travel out bẹ́ẹ̀ yẹn, máa pe meeting and officially máa ń fi ọ́fíìsì lé èèyàn kan lọ́wọ́ ṣáá ni. A ṣáà ní èèyàn tí wọ́n sọ pé okay o, ah, hold forth for me. Now, àsìkò tó ti tó tí mo ń láti lọ sí US. Ẹ̀yin náà mọ̀ pé tí bá lọ sí US bẹ́ẹ̀ tiwa náà ni mo bá lọ kí bíbá ẹ lè dáná ni. So àsìkò ti tó tí mo láti lọ. Ah, a dẹ̀ mọ̀ pé bí mo ṣe sọ, ó lẹ́yìn tí máa ń fi iléeṣẹ́ yìí lẹ̀ fún. Àbí?
Yes.
Now, nǹkan tí mo dẹ̀ fẹ́ ni pé bí n ṣe máa ń lọ, tẹ máa ń cooperate pẹ̀lú ẹ tí n bá hand over fún, màá fẹ́ ru cooperation yẹn kẹ́ tún kó continue. But then, this time around, lílọ tí mò ń lọ lọ́tẹ̀ yìí, Ìyàtọ̀ kékeré kan kò fẹ́ wà ń bẹ̀. Ṣé get? Mr. Gbàdámọ́sí, tó bá mi pé àlejò mi wọlé. Ẹ bá mi ṣe kí á torí mi fẹ́ dá àwọn fẹ́ dá mánéjà dúró àtàwọn lè padà sí iṣẹ́
Bẹ́ẹ̀ni sà.
because tí a bá ń pẹ́ lórí pé à ń ṣe meeting, ìgbà gbogbo la wá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ padà.
Bẹ́ẹ̀ni, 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 wá gbé
Ọ̀dọ̀ pé you as a manager, ó fi nǹkan falẹ̀ lọ títí.
Bó ṣe ẹgbẹ́ ti sọ ni pé èmi tẹ̀sí pé bẹ́ẹ̀ ti máa sọ ni pé ẹ ti máa sọ tẹ́lẹ̀.
Normally náà bí ẹnu náà la máa fi sọ. Yes, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, lílọ tí mò ń lọ yìí, ẹni tó máa hold fort fún mi lélẹ́yìí. Bó ṣe wà yìí, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu o.
Yeah. Rampage, rògbòdìyàn rampage o.
Sense on the beat.
Official màlúù dandan ni, màkọ́lé dandan ni o, lo mọ́tò dandan ni. County. Wetin money go cost, wetin baby go cost, kí lówó by fire by force, e go turn to rampage. Remember 6 feet in anything you do. Lówó mo lówó mo lọ́lá kò lè bá ẹ lọ tó bá ti kú. You want to dey package o, you don't want to manage o. Rògbòdìyàn rampage o, pẹ́fà gbùrùgbùrù àfàgbó. You want to dey package o, you don't want to manage o.
Mom, yeah, home sweet home.
Rògbòdìyàn rampage o, pẹ́fà gbùrùgbùrù àfàgbó.
This is Nigeria.
Ó yá sí láyé, àtàpàdìyẹ ní láyé. Ó yá sí láyé, láì ṣàfarawé. Ó ṣàfarawé, ó ní ẹ má fún mi lẹ́ja jẹ. Ẹ̀kọ́ mi bọ́n ṣe ń pẹja, ó padà kọ́ bọ́n ṣe ń pẹja. Ó lè ní gbogbo ọ̀rẹ́ láyé, láyé ló lọ́wọ́. Láyé gbọ́mọ méjì, pop champagne for club, láyé padà ló fọ́ máa ti.
Home sweet home, yeah?
Sweet home, Mom.
Láyé tó ti rò pín, ó padà ló lọ́wọ́.
Sweet home, Mom. Wow.
Where is my boy? How are you? You're welcome, huh? How's your business? How are you?
Please allow me to do this. Allow me to do this.
Yeah, that is good. That is very. That's okay. That's okay. Wow. How you doing?
Yeah, I'm okay.
Sit down. Sit down.
Fine.
Wow, it's good to see you again, boy.
Man, home is home, man.
Yes.
It's really nice to be home, Dad.
There's no place like home.
But Dad, look at this.
Yeah.
I saw Mom at the airport. I could not even recognize her. She looks sweet 16.
That's because I've been taking care of her all the while. I take care of her 24/7. And she takes care of me too.
I see that. I see that.
Sísí kẹ̀, mummy tẹ́ pé wọ́n ti di grandma.
No, you don't. No, no, wait, wait. You don't call my wife a grandma. She's as beautiful as I chose. All right? Yeah. Please.
Look at both of them. Ìwọ gan, ah, ìwọ gbàdúrà kó bá tó kó rí bẹ́ẹ̀ tó bá wà tó wọ́n bá wà ní èjì wọn kó rí bọ́ eré.
Okay, enough of that.
Bọ́dá Ìyáadé, ẹ mọ̀ kújọ́ mẹ́ta, ṣé dáadáa lẹ dé?
Dáadáa.
Gbogbo àwọn aráàlú èbò nǹkan, dáàdì mọ́mí, ẹ kú àmójúbà.
Ìyá mẹ́kọ̀ọ́, ẹ ṣé.
Ẹ wò, ẹ jẹ́ bá yín sí omi kẹ́ ẹ
Oh, má ti ṣe omi. Ó ṣe run bath fún kó wẹ̀, tó bá wẹ̀ tán, tára ẹ̀ bá sílé tán ẹ̀ kí kó wá sí oúnjẹ kí gbogbo wa jọ wá jẹ pọ̀. Àti wọn náà. Okay.
Èní lọ́jọ́ ayọ̀ wa lórí bọ́dá Ìyáadé, ẹ jẹ́ sáré lọ sóúnjẹ.
Ó bá béèrè pé kí ló fẹ́.
Inú mi dùn ládùn jù ní dáàdì.
Kí ló fẹ́ jẹ o? Torí nǹkan tó bá jẹ ni gbogbo wa máa jẹ.
Bọ́dá Ìyáadé, kí lẹ fẹ́ jẹ?
Kí lẹ ní?
A ní àmàlà ń bẹ, ìrẹsì ń bẹ.
Eléyìí tó bá ti fún mi máa jẹ.
Ẹ jẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò, mò ń bọ̀.
Àjọmọ jẹ ni.
Ẹ ṣe é dáa.
Kẹ́mi pẹ̀lú èdè yìí ṣáà ni kò lè kúrò láyé. Okay, son, you need to go upstairs now and freshen up.
Yeah, that's necessity. But I'll see you, Mom. I'll see you, Dad. Give me some minutes.
Your room is still your room.
Yeah.
Oh, yes. Ah, ọkọ mi ló jọ.
Ah, well, Iyade, once again, you're welcome home.
Thank you, Dad.
Inú èmi àti mọ́mí ẹ dùn láti rí ẹ.
Like, ah, kó wálé, kó wálé, kó wálé. But nígbà tọ́lọ́run máa ṣe, fúnra ara ẹ̀ gan ló wá pè wá pé o fẹ́ wálé torí pé ó ní ọ̀rọ̀ kan tó lè bá wa sọ lórí fóònù tí o fẹ́ sọ face to face. Ah, well, inú wa dùn. So bó ṣe dé ìta ń wò ẹ́ live by, mi ò lè describe bí inú èmi àti mọ́mí ẹ̀ ṣe dùn tó.
Sure.
Yes. A dẹ̀ ń retí pé tó kó bá wa sọ̀rọ̀ nǹkan tó lóun fẹ́ sọ kò máa mẹ́nu bà mọ́. Àwa dẹ̀ wà eager láti gbọ́ nǹkan tó fẹ́ sọ láti bí ìjẹta àbíjọ́ o. Ọkàn wa ò gbé mọ́ ni mo ṣe ní kó máa bọ̀ láti yàrá ẹ̀ ká pàdé ní living room bí nǹkan gan-an tó ló wálé wá bá wa sọ.
Jẹ́ ká gbọ́.
Jẹ́ ká gbọ́ kọ́kàn tiwa náà balẹ̀. Ah, káyé rorò kúrò. Ó tọ́ ni. Ó tọ́ ni.
Well, Dad, Mom, èmi ni mo sọ pé tí bá ti dé Naija, màá discuss reason tí mo ṣe fi wálé fún yín. Mo kọ jókòó, mo wò pé my age is going up. I really need to settle down. And if I want to do that, it got to be my father's land. Ìdí nìyẹn tí mo ṣe wá sí Nàìjíríà pé mo fẹ́ wá marry.
Oh, ọ̀rọ̀ ìyàwó ló wá bá wa sọ.
Ìdí ẹ̀ ni mo ṣe wá sí.
Oh, it's a good news. Oh, that's a good one.
Very good news.
Ah, it is.
No, wait. I don't understand something. Ó fi odindi Amẹ́ríkà tó wà, ó fi sílẹ̀. O ò rí kankan nínú àwọn tẹ̀jọ́ ń ṣiṣẹ́. Àwọn classmates ẹ̀, even some of your friends. O ò rí kankan nínú wọn tó máa fẹ́. You had to come all the way to Nigeria. Kò yé mi.
Yeah. Now I'll let you get it, Mom. Ṣé rí, èmi mo wà lọ́hùn. Ẹ̀yin máa wá ń kí mi ni. Ẹ mọ̀ kankan. Ṣé rí, tá bá ń sọ̀rọ̀ àwọn obìnrin tó wà l'Amẹ́ríkà, especially àwọn ọmọ Nàìjà tó ń kúrò Nàìjà tó ń lọ sọ́hùn. Hey, Mom. Ṣé rí, tẹ bá fẹ́ fẹ́ wọn tán, tẹ bá ti fẹ́ fẹ́ wọn, time tẹ fẹ́ fẹ́ wọn yẹn, wọ́n nice. Tẹ bá fẹ́ wọn tán, wọ́n ti di problem. Ah, àwọn ṣe rí àwọn àkátá yẹn, àwọn yẹn ló tẹ̀ wá worse. So èmi náà, ah ah, why we grown up, ẹ̀yin àti ẹ̀yin méjì lẹ́tọ́ mi now. Mi èmi dẹ̀ ń wo future ẹ̀bẹ̀yìn àti daddy ni. Ah, èmi ẹ̀yin daddy yẹn náà lè kọ́ wa pé ẹ jẹ́ ká máa take step yín. Step tọ̀dọ̀ tí yín lèmi ń take. Èmi ò fẹ́ lọ sọ́hún yẹn lọ mú one nonsense girl kan tó máa control life mi.
You know what I'm thinking?
Yes.
Wípé ọmọ mi, Àkànbí mi, àná, ó ti di big boy. I am so super proud of you, you know. And kò sí wàhálà. Àwọn ọmọ àwọn ọ̀rẹ́ bàbá ẹ̀ wọ́n kún bẹ̀. Àwọn ọmọ àwọn ọ̀rẹ́ mi náà, ah, ah, báwo ló ṣe fẹ́ wọn sí? Ṣé dúdú ni? Pupa ni? Kó ga, kó kúrú? Average height. Gbogbo wọn ló wà. You just tell me.
Intelligent girls all over.
I'm telling you, smart and intelligent girls. You'll be happy.
Yes. Àwọn ọmọ tó bí ire ni o.
Oh, Dad, ṣe rí àwọn ọmọ tẹ́yìn sọ yẹn.
Bẹ́ẹ̀ni, àwọn ọmọ tó ní pọ̀ tó ní pọ̀.
I know the caliber of people you roll with. I know your friends. So mo dẹ̀ mọ̀ pé but àwọn ọmọ yẹn ẹnu ò lè ká wọn. Àwọn ọmọ tó yẹ pé tó bá sọ fún wọn pé jòkó síbi, á sọ pé daddy ẹ lówó, tèmi náà lówó.
No, àwọn ọmọ tó tọ́ dáadáa ni.
But Dad, don't worry. Just let me do my own way.
Okay.
Tó bá jẹ́ bó ṣe fẹ́ ni.
Yes. Tó bá jẹ́ bó ṣe fẹ́ nìyẹn, like your mother said, èyí tó dáa nǹkan lọ́ọ́ yàn fún ẹ. Ṣé you understand? Àti àwa ti gba tiẹ̀. Ẹ̀hẹ́n, nígbà tí ìwọ sọ pé ò ń bọ̀ wálé yẹn, èmi àti mọ́mí ẹ náà ti ní ọ̀rọ̀ tí à ń dá dúró díẹ̀ pé tíwọ náà bá ti dé o, a máa bẹ́ẹ̀ sọ.
Àwọn abẹ́ sọ.
Sórí bó ṣe ń wò wá yìí, a ti ń dàgbà. Bàbá ẹ̀ ti dàgbà. So à ń fò káàkiri yẹn, ó ti tó gẹ́. Èmi náà fẹ́ ní time fún ìyàwó mi. Ìgbà míì mi ò ń wálé lórí pé a máa ṣe meeting lóru, a máa travel káàkiri, tó bá especially jẹ́ tó bá ní ṣe pẹ̀lú ti federal government, mo láti dá Abuja, màá fi ìyàwó mi sílẹ̀ one week, 2 weeks. Mo fẹ́ dúró sílé kí n fara mọ́ ìyàwó mi, mo ti dàgbà. So mo wá wò ó pé àìlárẹ̀mọ ò yàgbà.
Mo ń gbọ́ mo sọ fẹ́ lọ.
Bẹ́ẹ̀ tàgbà tí wá lárẹ̀mọ, ìwọ ló jókòó yìí.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ Decision mi nìkan kọ́ o, mi àti màmá ẹ̀ ni o. A fẹ́ kó wá take over ilé iṣẹ́ mi, kó máa run ẹ̀. Kí àwa kan jókòó sílé, kó máa san salary fún wa ni. I mean, as the chairman of the company and she's a director in the company. So, àbọ̀dé ìwọ náà dẹ̀ mọ̀ pé ní gbogbo ibi iṣẹ́ tèmi mọ̀, owó chairman ló máa ń pọ̀ jù. So, kò kàn máa san salary fáwa ló kù.
Listen, to add to what your father is saying, it's about time you started taking up responsibility.
Yeah, as a man.
As a man. Ṣé mo pé the first one tó sọ àgbà sí ẹ lẹ́nu? Àbẹ́ argue. Ṣé rí nísìnyí àsìkò tí tó kémi náà gbádùn ọkọ mi. Máa lọ láàárọ̀, máa dé lóru. Àbí má wálé rárá yẹn. I think it's enough. Now it's time for us to enjoy gbogbo wàhálà tá a ti ṣe sẹ́yìn. Ká tiẹ̀ lọ sí Bahamas.
Àbí o, 80 years tó kù tá a fẹ́ lò ká fi gbádùn ara wa.
How many years?
80.
Bẹ́ẹ̀ ni, 85.
Yeah, 85, ká fi gbádùn ara wa.
No, Dad, that's not going to be possible. Yeah, that's not going to be possible, Dad. No. You know the reason why I'm here. I just told you the reason why I'm here.
No, àwa ti gbọ́ reason tiẹ̀, a dẹ̀ ti gbà sí ẹ lẹ́nu. Look, in this one tí àwa sọ yìí, ó gbọ́ nǹkan tí mo sọ ni mo ní àìlárẹ̀mọ òyàgbà, Ọlọ́run dẹ̀ ti bá wa ṣe àti lárẹ̀mọ. We have the final say.
You don't expect me to put another thing in my... No, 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 no.
Nǹkan tá ti decide kó tó dé.
Both of you need to see things on my own way as well. Okay, Dad, okay.
Ó dẹ̀ bọ́mọ ẹ̀ sọ, ṣọ́mọ ọlọ́mọ ni kí n lọ pè wá kó máa run company ni.
Wá, mi ráyè gbogbo òyìnbó tí wà tí bàbá ẹ̀ sọ látẹ̀kàn. Ó mẹ́ńtó ní Àkànbí. Don't even get me started. Nǹkan tí èmi àti bàbá ẹ̀ ti sọ yẹn, bó ṣe máa rí nìyẹn.
And it's final.
Do you understand me? And it's final.
It's final. Yes. Ẹ lè rí ní gate man tẹ́lẹ̀, bọ́rọ̀ ṣe gbà nìyẹn. Nǹkan tó fà á tọ́rọ̀ yẹn fi rí bẹ́ẹ̀ nìyẹn. So màá fẹ́ kí ẹ cooperate pẹ̀lú ẹ̀. Meanwhile, tí former gate man wa, Mr. Gbàdàmọ́, ṣiṣẹ́ wa mẹ́.
Bẹ́ẹ̀ni, kò sí èyí tí mi ò mọ̀ kankan pẹ̀ sà. Ah, ẹ ra sà.
How are you?
Kò bá sà.
Báwo ni?
Yes sà.
Ah, Ọlọ́run yọ ẹ́ o. Èmi ti fẹ́ gba car park lọ kí n lọ mọ́tò, mi ò mọ̀ pé.
Ah, ẹ má bínú, ọ̀kadà ni, mi ò tètè rọ́kadà ni. Bó ṣe sọ pé kí n máa bọ̀ báyìí ni mo ṣe ń sáré bọ̀.
Ọpẹ́lọpẹ́ àwọn tó ń sọ fún mi bó ti dé, má ti lọ.
Ẹ má bínú sà.
Báwo ni?
Kò bá sà.
Ẹ èmi ni mo send fún ẹ jàre. Nǹkan tí mo dẹ̀ send fún ẹ sí kò pọ̀ lọ títí.
Ṣé kò sí sà?
Ẹ kò sí, àmọ́ ó depend lé bí ìwọ gan fúnra ẹ bá ṣe rí. Yeah, torí mo fẹ́ sack ẹ.
Ah! Ọ̀gá.
Yes.
Mo gbé mo dáràn, kí ni mo ṣe sà? Ẹ sà, mi ò lè ṣẹ̀yìn.
Ẹ ò ṣe nǹkan kan, mo kàn fẹ́ sack ẹ ni.
Ah, ẹ má ṣe báyìí sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, mo fi gbogbo ẹlẹ́dàá nǹkan tán ẹni, mo fi bẹ̀ yín.
Okay, ní sùúrù, ẹ relax. Nǹkan tí mo ṣe fẹ́ sack ẹ ò pọ̀. Bẹ́ẹ̀ tó depend bó bá ṣe gbọ́ àlàyé mi sí. Tó bá jẹ́ pé àlàyé mi yé ẹ, kò sí problem.
Mo gbọ́ yín.
Ọmọ mi dé láti ìlú òyìnbó. Ọ̀tọ̀ tí ẹ ní nǹkan tó bá wá. Bẹ̀tẹ̀ mi àti yẹ́ wa rò pé ah, bó ṣe dé yẹn, àwa náà ti ń dàgbà, kí ló dé tí òkúkú wa máa ṣiṣẹ́ ní iléeṣẹ́ mi? Gbàtọ́ ọmọ ilé máa sọ̀rọ̀, wá sọ̀rọ̀ ọlọ́gbọ́n kan. Ó ní, "Daddy, ẹ ṣe jẹ́ kóun try láti mọ ìwà àwọn tí òun fẹ́ bá ṣiṣẹ́ náà, kóun mọ bọ́n ṣe ń ṣe sí nǹkan kan, ìwà wọn, ìṣesí wọn." Ok, ọ̀rọ̀ ọlọ́gbọ́n lòun ló sọ. Báwo la ṣe fẹ́ ṣe? Ìyẹn ló wá gbà kàn ẹ́.
Báwo ló ṣe kàn mí sà?
Bó ṣe kàn ẹ́ ni pé ibi tí ìwọ wà ẹ́ ní géètì tó wà, òun máa dúró síbẹ̀ as gate man in disguise. Wọn ò ní mọ bó ṣe jẹ́. Ibẹ̀ ló máa wà tó ti máa máa ṣiṣẹ́, tó ti máa máa wo gbogbo ìwà wọn. Ẹ̀ tó ń bá ṣiṣẹ́, bẹ́ẹ̀ ṣe ń lọ, bọ́n ṣe ń lọ, bọ́n ṣe ń bọ̀, bọ́n ṣe ń wọlé, bọ́n ṣe ń wọ, ìṣesí wọn káàkiri títí tí tó fi máa mọ ìwà everybody tán. Tó bá ti wá mọ̀ wá everybody tán, ta tó di ọjọ́ ta fẹ́ fi ṣe ọ̀gá ilé iṣẹ́, ìwà wa padà wá sí ẹnu iṣẹ́ tiẹ̀.
Ẹ sà, tèmi ti gbé. Kí ni àwọn rí sí? Àti ìyá rí sí màmá máa jẹ́ ńlé.
Jọ gbàrà wọn sí gbogbo ohun tí mo sọ sílẹ̀, kí ló ná ẹ? Nígbà tó jẹ́ pé salary tiẹ̀ ò dúró. Mo dẹ̀ ń sọ pé tó bá tún cooperate pẹ̀lú mi, màá tún fi 10,000 kún salary ẹ̀. Lè tó jẹ́ pé Tó bá kàn di 20 or di 28 àbí 20 kìíní kan, wàá kàn wálé wá gba salary ti ẹ̀ ní. Ẹ jọ, kí ló ná ẹ?
Kò sí.
Tó bá dẹ̀ ní ká má gbé gba ọ̀nà ibẹ̀ yẹn, kí n wá ọ̀nà míì kó má kàn ẹ́ wọ́n.
Ẹsẹ̀ ẹjọ́ kàn mí, ẹ sack mi báyìí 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 sà.
Ó ti yá.
Ó ti yé mi sà ọlọ.
Mi ò fi pé mo fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn mọ́, jẹ́ n kúkú lo drive owó cleaner yẹn tó ń clean.
Ẹ sà, ṣé ní tẹ́ sọ yìí, ó bójú mi gan. Ipò mi gangan ló lè fi mọ bí àwọn èèyàn ṣe rí ń bẹ́ẹ̀.
Ìyá.
Ẹ sack mi báyìí báyìí báyìí.
You are sacked. Ṣé rí rí báyìí? Gbogbo ẹ̀ ló nídìí pátápátápátá. So láti èní yìí lọ, ọmọ mi Iyèadé Gerard ló fẹ́ délédé bàbá ẹ̀. Ó ní right láti délédé bàbá ẹ̀. Ẹn tí cap bá dẹ̀ yẹ orí ẹ̀ láṣẹ kí ni là á fi dé lórí. So bó ṣe wà nìyẹn. You come and sit down, please.
Well done, sir.
Bá a ṣe ń cooperate pẹ̀lú mi, mo wà nílé, mi ò sí nílé, bẹ́ẹ̀ náà ni mo fẹ́ kẹ́ máa cooperate pẹ̀lú ẹ̀, kí iléeṣẹ́ ilé máa lọ déédéé, kí gbogbo wa náà dẹ̀ lè ṣe kí ni, ká lè máa happy. Gbogbo ohun tó bá dẹ̀ ti dánwò kì í ṣe àbá o, àṣẹ ni. Gbogbo ohun tó bá wùn, tó bá rí i pé ó right ló lè ṣe láti wákàtí yìí lọ. So I'm sure you have one or two things to say.
Yeah. While at the gate, I saw a lot. Love, hatred, kindness, show of power, and politics. Like my father said, I'm Iyade Gerard Abioye, the new director of this company as we speak. First and foremost, I'd like to appreciate my dad for impacting me with a good legacy. Thank you, Dad. You're welcome. I proceed by appreciate every single staff of this reputable organization for their support towards the growth of this company. Thank you, everyone. Well, y'all all know me as a gates man, now the director. So, as the director of this company, my first assignment is to reshuffle the cabinet. Miss Lillian Okafor, may you rise, please? Mr. Akinyele Akintoro, your feet, please. Because this is an organization where courtesy and decency are required. So both of you are fired. The door be that. Well, I want you guys to work with me the same way you've worked with my dad, so that you and I can build this company, take this company to where we can never imagine. I pray everything will go well.
Bella, I'm sure you'll be surprised pé mo ní kó wá sílé. That's because my wife and I, we have decided to talk to you about something, and that is àwọn ìwà tó ń wù sí ọmọ wa. Despite the fact pé o rò pé àwọn ẹ o mọ ibi tó ti wá, o mọ ẹyẹ tó ṣú o, as a gate man, ó kàn fi pé is a human being, ó dẹ̀ ń bá ṣe pọ̀. Àwa náà dẹ̀ rí impact ẹ̀ lára ọmọ wa. I mean, bí ilé tó fi hàn wá pé bíbí ire wà lára ìwọ gan, ó mì pé ilé ire náà ti bí ìwọ náà. So gbogbo eléyìí la rò láwa wò pé, ah, ọmọ ò lè níwà tó dáa tó báyìí kó Kó dẹ̀ ní impact lára ọmọ wa tó báyìí, ká jẹ́ kó lọ bẹ́ẹ̀. So èmi àti madam wa sọ pé ó yẹ ká compensate ẹ̀. Yes. A dẹ̀ ti decide pé ẹ ilé tó.
Dad, before you say the compensation, yes, I have something to say. Yeah, firstly, I want to say a very big thank you to you and Mom because ṣàṣà àwọn òbí ni ọmọ wọn máa ní decision kan tí wọ́n dẹ̀ máa fẹ́ jẹ́ kó ṣe decision yẹn bó ṣe fẹ́. You guys are the best and mom and dad in the whole wide world. Yes, but láti mo wá sí Nàìjíríà, mo sọ reason.
Wait, wait. Ṣé kì í ṣe nǹkan tèmi ń rò ni wọ́n fẹ́ sọ jáde lẹ́nu yìí?
Mm-mm. Hold on, guys. What exactly are you guys thinking that I am not aware of?
Men talk, you know, I.
Dad, I'm gonna make it official. And I'm gonna say, Isabella, would you please marry me?
He said yes. Say yes.
Wait.
Say yes.
Wait, wait. She has to say yes. It has to come out from her mouth.
Yes, yes, yes.
Yes.
Did you just say yes?
Yes. Yes. He said yes.
Yes.
Yes. He said yes. Thank you. He said yes. He said yes.
Oh my God.
Oh my.
Hold on, please. Just hold on. There is no yes if I've not confirmed that.
Ah, kí n tiẹ̀.
Yes, but it's a yes.
Say yes, yeah. She said say yes.
Lo mọ́tò dandan ni.
Super proud of you guys.
Wetin money go cost, wetin baby go cost.
Ah, ṣé ọkọ mi.
Kí lówó by fire by force, e go turn to rampage.
I am so, so super proud of you.
Remember six
Take care of you.
Trust.
in anything you do.
I am the happiest man.
Lówó mo lówó mo lọ́lá kò lè bá ẹ lọ tó bá ti kú. You want to dey package o,